Ọmọ tí ẹ̀gbọ́n rẹ̀ dì kalẹ̀ lọ gbé wa kó gbé bá mi lé ìyá àgbẹ̀bí.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ó rọra rọra díẹ̀ náà ló kù, rọra, ó yá, ó yá, sọ̀kalẹ̀ mọ̀ bọ̀ mọ́ rọra àfikún lọ́la dákun dákun fi sùúrù sọ.
Ṣẹ̀ṣẹ̀ ó wá
Kọ́kọ́ na ẹsẹ̀, kọ́kọ́ na ẹsẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ ó wá ó yọ fọlọ́mọ ṣẹ̀ṣẹ̀.
Ẹ o mọ́ lọlẹ̀, mọ́ lọlẹ̀, má ṣẹ̀kẹ́.
Èkúté ilé ìmọ̀ ibi kankan.
Mọ́ lọlẹ̀, ọdún fawọ́ ọdún lọlẹ̀. Ó yá,
Ṣẹ̀ṣẹ̀ ó wá ó yọ fọlọ́mọ
ìmọ̀ mi báyìí, fọwọ́ kọ́ mi, fọwọ́ kọ́ mi.
Ṣẹ̀ṣẹ̀ ó wá ó yọ fọlọ́mọ ṣẹ̀ṣẹ̀. Èkúté ilé ìmọ̀ ibi kankan. Ṣẹ̀ṣẹ̀ ó wá ó yọ fọlọ́mọ ṣẹ̀ṣẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ lóko bàbá mi. Ọdọọdún lè sọ
Òòṣà òkè, mo dúpẹ́ o. Ẹ ṣeun o.
Ọdọọdún lè sọ Ọlọ́mọ ló láyé bàbá kún mi ní tèmi. Ọwọ́ ìgbàlà.
Agúnbíadé, ẹ kú oríire.
Ẹ mà ṣeun o, ẹ ṣeun o, a mọ̀ rí yín bá o.
Àṣẹ.
Ẹ ṣeun.
Àṣẹ, àṣẹ.
Ìyá àgbẹ̀bí. Ìyá ọmọ nǹkan.
Agúnbíadé, bó lọmọ ẹ ṣe jẹ́ sí ìyá ọmọ ẹ?
Àbúrò rẹ̀ ni.
Èmi gangan ní ẹbí lè yọ ọmọ yìí.
Ayọ̀ dàpọ̀ mọ́ bànújẹ́. Àgbẹ̀ ti fọ́, omi la rí.
Ìyá, èmi ní jómi la rí àgbẹ̀ tán.
Ìyá rẹ̀ ò sí.
Orí mo dára.
Agúnbíadé, ṣé ọkùnrin ni ọ́? Ó sì ṣe bí ọkùnrin. Ọmọ ìtọ́wọ́ alákẹ́dùn Agúnbíadé, ọmọ ìdọ́wọ́ rẹ̀.
Mo dára.
Kẹ́ ẹ mójútó dáadáa, kẹ́ ẹ tọ́jú rẹ̀ o. Òòṣà òkè ó bá ẹ tọ́jú rẹ̀ o.
Gbà ọmọ ẹ̀gbọ́n rẹ tọ́jú rẹ sọ́wọ́ rẹ o. Ẹlẹ́ẹ̀kẹfà dára.
Wálé ọmọ ogun tún sàlóní kẹ́ lówó ẹbí mọ ẹ̀ta tàjèrè. Ó ní gbogbo ṣebí ṣebí ayé o, ẹran tí a ti sùn ẹ ṣe rere.
Yẹ lájú ayọ̀kẹ́ wòrán ire.
Torí ọjọ́ kan là á wáyé, ìgbà kan là á ṣayé. Tó bá tún wá di ìgbà kan, a ó padà sọ́dọ̀ Ọlọ́run wa. Àwáyé ikú kankan ò mọ̀ sí ọ̀run nílé gbogbo wa. Là á ṣe ní kẹ́ ṣayé rè o. Wálé ọmọ Ògúntúsà ló ní kẹ́ lówó ẹbí mọ ẹ̀ta tàjèrè. Ó ní gbogbo ṣebí ṣebí ayé o, ẹran tí a ti sùn kẹ́ ṣe rere.
Yẹ lájú ayọ̀kẹ́ wòrán ire.
Ó tàfà ó, ó tàfà sókè òyìnbó borí. Bọ́ba yẹ orí ọ̀tọ̀run wọ̀ ọ́.
Torí
Ìgbà ọ̀rọ̀ kì í fọ́.
Ọ̀rẹ́ mi ò ẹ ṣọ́ra ṣe.
Ìgbà ọ̀rọ̀ kì í fọ́. Ara mi ò ẹ ṣe rere. Ìgbà tá a bá fi ìwà la ó fi ìwà. Ẹnìkan ò ní tajà erùpẹ̀ kó má gbowó òkúta.
Ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé
Ó tàfà ó, ó tàfà sókè òyìnbó borí. Bọ́ba yẹ orí ọ̀tọ̀run wọ̀.
Bàbá.
Nítorí tí ọkàn rẹ gbé sókè.
Bàbá. Ẹ lẹ́ o. Ọmọ yín ni mo mú wá láti ẹjọ́ ẹ rí pé kà ní. Láti ọmọ inú ẹ̀jẹ̀ tẹ́ ti gbé ọmọ ilé mi lọ́wọ́, àtìgbà náà ẹ̀ bójú ẹ̀yìn wò wò, ọ̀dájú abiyamọ ní ẹ sì mọ̀ pé ra yín lábiyamọ. Ọmọ yín rè o, bó bá ṣe wọ́n ẹ ṣe.
Wá Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́.
Ilé náà lọ wá, ilé lọ wá, ilé nílé ẹ̀ ló jàre.
Bàbá ọmọ ló lọmọ, a ò lè halẹ̀ mọ́ mi. Ọmọ rẹ̀.
Àbí o mo jẹ́rìí àwọn ọmọ mi láìláńd.
Dúró dúró, kí lélẹ̀?
Pàǹtí lásán lásán náà. Pàǹtí lásán lásán ni.
But ilé wo nìyẹn bẹ́ẹ̀?
Ilé eléyìí ẹ mọ̀ mẹ́nu bà. Téèyàn bá débẹ̀ lẹ́yìn èmi àti bàbá mi, òkú rẹ̀ wọ́n rù jáde.
In this house. Ẹdun ẹdun náà. Ilé yìí jọ àwọn ilé tó máa ń yà sínú textbook Macmillan yẹn.
But ó yẹ kí ìlú ti develop jù báyìí lọ náà.
Ẹ wo kókó ọbẹ̀ gan nu. Ẹ wo ẹ̀gbọ́n, ìkókó tí mò ń bá ẹ sọnù kẹ́mi kó sí ẹ lọ Èkó, kí n kàwé, kí n dé báyìí, kí n wá jẹ gómìnà àbí kinní kan, àgbàlaga alága, kẹ́mi kó ṣe kí ni wọ́n gbà.
Mr. Gómìnà, nísòro, gbogbo wa láti agree wípé a máa assist ẹ. O fẹ́ kàwé àbí? O máa kàwé yẹn, but ṣé o ti ready? Because tó bá dé school, o máa go through a whole lot of things. Number one, o máa rí cultism, wọ́n máa disturb ẹ gan. Àwọn olóṣó wà ń bẹ̀ o. Àwọn ọmọ kan tó jẹ́ pé wọ́n máa jẹ́ kó pa, wọn ò ní jẹ́ kó kó délé, àwọn yẹn náà wà ń bẹ̀. Ṣe lè mọ̀ pé téèyàn bá ready, tó bá lọ ready, repercussion ńkọ́, ó máa nágbára.
Jẹ́ kí mi já ẹ̀. Ṣòjìlí campus tó ń wọ yẹn, kò kí n ṣe bó ṣe ń fojú wo yẹn lásán o. Nǹkan tó wà nínú campus yẹn ó pọ̀ ju yẹn lọ. Now let me tell you, àti wọ campus yẹn kọ́ ni problem. Ṣòjìlí bẹ́ẹ̀ mi ṣe wà tí máa fi lè wọnú gate campus wa gbàrà báyìí, wá ti máa gbọ́ jígà lọ́tún, jígà lọ́sì. Kò kí n ṣe nǹkan kékeré rárá rárá. Bó ṣe wà, tó bá wọ campus, tó bá fi máa padà sí village yín, wọ́n ti máa pè é ní ok scammer, scammer, kò yẹ wá ti lẹ́nu. Now the big deal is agreement ìtajọ níyẹn gangan gangan gangan, kò jẹ́ kó wà bẹ́ẹ̀.
Ṣé tí ẹ rí bọ́bọ́ yìí lọ?
Inú mi dùn o.
Mo like ẹ̀ gan, bọ́ èdè yẹn ẹ ó máa ń fọ́ lè sí. Mo like èdè yẹn gan, mo like ẹ̀ gan. Má worry, má worry.
Ẹ ṣe guys, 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 ẹ ṣe gan. Ẹ fi bàbá yìí sílẹ̀. Ẹ̀yin wa náà ni ẹ jẹ́ kó sèrè tó fẹ́ sọ kó yé yín, ẹ fi sílẹ̀. Oyin sọ ẹ̀ náà la máa ṣe o.
Ìbísà mi àtìyàwó mi máa kú sí. Ẹ ẹ ẹ bí wọ́n sí village. Àwọn fúnra lóyún mọ́ village.
Èyí ti tún jẹ́ ilé lọ tún wà ní.
Daddy mi, wọ́n ti lé mi wálé o.
Ní kí ló dé táwọn tíṣà yín yè tiẹ̀ ní sùúrù rárá? Èèlò náà la wá tí ì jẹ wọ́n tí wọ́n ti à ń lé ọmọ tán jẹ́ ojú ń léwu.
Oh daddy, wọ́n try fún mi gan o. Owó term tó lọ lọ́n àásán. Second term la tún wà yìí àásán. Ẹ dẹ̀ mọ̀ tí ò bá kí n ṣe ọlá ọ̀rẹ́ yín tó wà ní school mi, wọ́n á ti lé mi tipẹ́tipẹ́.
Ọlá ọ̀rẹ́ mi tó wà bẹ́ẹ̀ nǹkan ló fi yẹ kán lè ní sùúrù fún mi. Ká jẹ táàmù méjì, ó bá di táàmù kẹta, kòkó ti dé, à sì kówó fún wọn.
Wọ́n ń gbà bẹ́ẹ̀.
Ọ̀dà kò burú, ìyẹn lẹ̀ ìyẹn lẹ̀ já wọlé.
Báwo la ṣe máa ṣe tíṣẹ́ bá wọlé? Torí àpò mọ́, àti pé iṣẹ́ tá a bá máa ṣe nísìn kó jẹ́ ẹsẹ̀ tó máa lówó lórí, tó máa lè tó wa mi àgbáwo ni.
Kò síṣẹ́ ń tarmac ti wà báyìí lọ́wọ́lọ́wọ́, àmọ́ ẹ fọkàn balẹ̀, iṣẹ́ wà ń tarmac àwọn àpáta. Ẹ̀yin ni kẹ́ stay focus. Bó ṣe jẹ́ pàjù mẹ́ta lọ yìí, èmi á jáṣẹ́ jáde ní tarmac àwọn àpáta. Tí bá ti ń jáṣẹ́ jáde, bẹ́ẹ̀ ni ibi tí wàá ṣe máa ṣe kí ni.
Àgọ́ báyìí.
Orí ẹ pé jọ.
Màmá, wàtè, no more tuale, ọ̀yà ìjàwádìí.
Ta ni ẹ́?
Ah, màmá tí ó kẹrẹ ayékáyé náà gbogbo ẹ. Ah, ìbà Ọlọ́run, ìbà èṣù lápá kan.
Báwo ló ṣe débì?
Màmá, ṣe nígbà tí mo jẹ̀ ti dá àwọn ẹrù kú ńlá, ọkàn mi balẹ̀. Mi ò mọ̀ pé àwọn ayé ló ń ṣayé náà ní támákì tí mo wà yìí. Ẹrù kú ńlá lèmi náà, èmi mo ní Lion Junction tí ò pé méjì. Mi ò bá tìjà wá o, kò sí wẹ́fọ̀n lára mi rárá. Ọmọ nílá lèmi náà.
Oṣù ọ̀.
Totally sure.
Súnmọ́ mi bì. Dìde. Ẹ̀yin girls, ẹ parẹ́. Káwọ̀ ẹ̀ sílẹ̀.
Kò sí wẹ́fọ̀n lára mi, kò sẹ́ni tẹ̀ lára mi.
Scorpion,
Mo dúpẹ́ gan. Torí àwọn Yorùbá máa ń sọ pé tẹ́rú bá mọ̀ pé dá, dandan ni kó rí èmi gbà. Sórí láti àárọ̀ kùtù tí mo ti wà lọ́dọ̀ yín bí báyìí, o rescue mi ni o. Ṣùgbọ́n orí ọjọ́ kan, ó máa ń ní ìtumọ̀ tó pọ̀ nínú ìgbésí ayé ẹ̀dá.
Wo ò ṣe fọ̀rọ̀ pẹ́ sílẹ̀, Ọlọ́run ló lọ pẹ́. Ṣàrẹ́ ṣáà ti feel better.
N ti ń feel better, gbogbo àwọn pains yẹn ti ń rọlẹ̀ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n kinní kan ni wọ́n á fẹ́ bẹ́ẹ̀ fún. Ó dàbí pé environment tí mò ń wò yìí, tarmac tí ó mú mi wá yìí, ibi báyìí wà secured. Ṣùgbọ́n mi ò tí ì lè lọ lọ́wọ́ tí mo wà yìí. Kí n má wàá dáwọ́ dúró tàbí kí n gbà ẹ́ lákòókò tó pọ̀. Bóyá tó bá ní one or two things nǹkan tó fẹ́ ṣe, bóyá kí n release ẹ kí wọ́n máa lọ. So ìwọ fi mí lẹ̀ síbí torí mo fẹ́ kí ojú ọjọ́ tá à ń wò yìí kó bora díẹ̀ kí n tó fi tarmac sílẹ̀. So kí n lè fi òru bójú lọ sí àbẹ́tẹ̀ tèmi náà, kí n ṣe àwọn one or two things láti take care mi well. Màá change aṣọ, màá wẹ̀, màá ṣe everything. So mo ní kí n má fi yẹn dá dúró. So bóyá kò fi mí lẹ̀ níbí báyìí kí n máa relax kí wọ́n lè máa lọ.
Kí ni nǹkan tó ṣe gan-an tó fi ṣe é léṣe bí eléyìí?
Scorpion, ìtàn tó gùn ní nǹkan tó fẹ́ kí n máa sọ yìí.
Àpáta, dáhùn, kò ṣeé dúró wò. Bàbá, báwo ló ṣe ń ṣe báyìí?
Ẹni sùúrù la, ẹ mú kó ọmọ ìbílẹ̀ lèmi ni, ọmọ ìlú òkè lèmi náà nà, ẹ má máa ṣe bí ọmọ Èkó bíbá.
Ọ̀gbẹ́ni gbé kinní jáde. Kò béwúdé, kò béwúdé, jẹ́ lọ.
Kókó kan lọ dé wájọ ń dẹ náà.
Àwa kò sọ̀rọ̀ mọ́.
Ẹ
Kò sọ̀rọ̀ mọ́.
Ó yí ẹ, ó yí ẹ.
Ẹ wá, mi ò fẹ́rù gbogbo àgàtì àyẹ̀ o.
Ìwọ gẹ́ndẹ̀ tún pẹ̀lú ọ̀wọ́ bọ́jẹ́ wúrà nígbò lè ìjọ yìí náà. Ìwọ àti Gasap ṣe lẹ́yìn méjèèjì mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó dẹ̀ wá jẹ́ kí ìlọbẹ̀rẹ̀ tó ẹsẹ̀ wọlé kó máa mú mi ṣeré ṣá ẹsẹ̀ ń ṣe ni.
Nǹkan tí mi já yín tán ni, èmi ò ní já yín sí, máa já yín tán. Ẹni tí ò sí nínú Team Lagos, kò sí nínú society, kò sí ní any packaging. Àwọn bá ṣe wà yìí, àwa mọ̀ kí ni àmọ́ owó yẹn ṣẹlẹ̀, ò lè bá Ádámù sọ. Mo mọ̀ nǹkan tí mò ń ṣe, but ẹ mọ̀, òṣà tí àgbàlagbà bá ṣe tó bá máa fi hàn àwọn ọmọ kéékèèké, òṣà yẹn ò ní pẹ́ parun.
Ẹ but notwithstanding, o need láti máa kọ́ tìmí nílẹ̀, kó kọ́ tìmí láàárín, kó kọ́ tìmí lókè lójú ọmọ yẹn. Àbá ìgbà wo ló wọlé ná?
Ẹ̀yin gan ẹ máa ṣe rán ọmọ àwọn ti yé yìí.
Ẹ kúrò lábẹ́ tẹ yẹn. Ayé o. Ẹ jọ o. Ẹ ti rí i.
Ẹ dúró, ṣé wọ́n bọ ilé ìrí báyìí? Ṣé òòṣà tí wọ́n ń bọ ni?
Kí ló ṣe yín náà?
Ọmọ yìí pé antiquity ní iṣẹ́ tá à ń ṣe yìí o. Ayé sì gbọ́dọ̀ mọ̀ pé wọ́n ń bọ ni. Má worry, má worry, má worry.
Ẹ kí lẹ ṣe?
Mo fẹ́ yà.
Ọlọ́
Ẹni kó gbajúmọ̀ yìí ni ẹ ya wèrè ni.
Lẹ́yìn ọ̀nà wọlé lórí lẹ́yìn òní mọ tí mo fẹ́ yà.
Ẹ fi wọ́n sílẹ̀. Ṣé bá lọ try láti ya anything bíbá, màá kàn fi rọ́ṣì lé obituary yín. Ẹ wá, màá fà yín ya tán ni. Wọ́n bá mi try owó yẹn. Irú pákéjì wèrè wo nìyẹn? Ó kẹ́ ẹ fẹ́ lọ fi yẹn máa gbowó káwọn máa mú létí ṣéǹjì kékèké mú lẹ́ after yẹn bá ti gbowó ńlá ńlá tán àbí.
Àwọn kan ní èmi náà fẹ́ lọ gbé kinní yìí fún. Wọ́n sì gbọ́dọ̀ rí fọ́tò rẹ̀. Tí n bá wa mú fọ́tò dọ́dọ̀ rẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ believe me?
Ẹ má máa sọ bẹ́ẹ̀ yẹn. Tí ẹ bá mọ̀ pé yín ló máa tọ́ sí, ẹ tètè ṣe kí ni, ẹ jẹ́ pàjẹ́ yẹn wá. Tí ẹ bá pàjẹ́ wá, ẹ wá, kò ṣeré ń bẹ̀ o, kò ṣeré ń bẹ̀, àwa nídìí owó o. Ó ti yẹ yín pé alábàá bí àná, ọ̀gá ńlá lè ní fẹ́ bẹ́ẹ̀ ni o.
Kò kọjá ọ̀túnla.
Ó máa lọ síbòmíì.
Ẹ filẹ̀ fún mi dọ̀túnla, ẹ bá mi pààkì, ẹ bá mi gbélẹ̀ lọ́túnla.
Àpáta ilẹ̀ fún bàbá ìláyé jẹ. Àpáta ilẹ̀ fún bàbá ìláyé jẹ. Eléyìí ṣe lè lówó lọ́wọ́ ni, ẹ jẹ́ ká gbé fẹ́lòmíì, ká tà fẹ́lòmíì.
Ṣé rí a ní ìdí ariwo, ọmọ àṣẹ ló ń pariwo, ṣó mọ̀ ọ̀nì àwa ti kúrò ní lẹ́wù yẹn.
Òràn yẹ ìṣe o.
Dá kínní ìpadà sílé. Chief, ìgbà tí a ti rówó yẹn sìn, so ẹ má yẹ kó pẹ́ ń bíbà, kò sẹ́yìn náà fi iṣẹ́ tá à ń ṣe dangerous.
Àdìbọ̀lọ̀ máa falẹ̀ ẹ gbé nǹkan yín.
Ah! Àpáta.
A máa máa ríra.
Òun náà ni original ni.
Kò ní bàjẹ́.
Confirm.
Àwọn òmùfòrí nǹkan tá a mú fún yín débẹ̀ bá ń bẹ ẹ̀ ní ṣíkì ní ẹ̀yẹ́ máa fọ́ kí.
Ah! Òótọ́ ni. Òsàlọ́kọ́ àrélù ẹrúmọ̀sá ọmọ àjọba ló lele tẹ̀tú ọ̀jọba ló ń ẹ̀rọ lọ́kọ̀tọ́ náà pàna sókè olórí láti ikú ni àbílẹ̀sẹ̀ ni ọmọ abẹ́ni lórí perégedé gbẹ́dọ́gbẹ́dọ́ lọ́kọ́.
Irọ́.
Gasap.
Kí ló ṣẹlẹ̀?
Àṣírí ti tú o, àpáta dẹ̀ ti dalẹ̀ wa o. Ó believe pé business tó yẹ kó gbé wá sí támákì wa, àpáta ti gbé business lọ sí támákì bòmí o.
Ẹ but Jerry, ṣé torí ọ̀rọ̀ táwọn fa tó wá ń lẹ́yìn náà làpáta fi conclude láti ṣe bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
So àpáta lè ṣe nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn sí mi?
Ó ṣàmọ̀ pé abẹ́bẹ̀bẹ̀ lórí dọ́tí bí tí ó gbà, ó dẹ̀ ti fún àwọn ọjọ́, ó ti fún wọn ní information yẹn. At any fucking time làwọn ọjọ́ lè ṣe kí ni wọ́n lè débí. Tó bá débí, ìfẹ́ kan bá wa ń bí, torí anybody ló lè ṣe kí ni wọ́n lè kó. Bí èmi dẹ̀ ṣe wà yìí, èmi lè ṣe kí ni, mi lè dúró síbí o. Ọ̀rẹ́.
Jerry, mi ò ní kúrò ní támákì.
Ah, Gazam, tá a bá ń jà bí kakúkọ, mi ò dẹ̀ ní fẹ́ kó waste life ẹ̀. Ìjà àti ṣe kí ni, àìtì ní pápá bora o, ìjáfara ó léwu.
Ẹ ó bà ní kò tí ì bàjẹ́. Ṣọ́ra àpáta yìí, èèyàn mi ni. Màá mọ bí màá ṣe má pàtà wálẹ̀. Gazal, èmi àti ẹ àfojú kàpàtà. Tí n bá ti bá pàtà sọ, ó máa gbọ́, ó dá mi lójú. Èèyàn mi ni for sure.
Ó ṣe fìyẹn lẹ̀ fún náà. Reason ni wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi, tó bá ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì, máa ṣe máa bẹ̀ sọdá sí mi.
Níbo bàbá báyìí ní jíṣẹ́ bàbá kan bàbá pàpọ̀ bàbá yìí.
Bàbá má ṣùgbọ́n. Bàbá èèyàn sàkábà bù. Pọ́ìsìn bàbá èèyàn, Ọlọ́run èèyàn fi tìǹà tí èèyàn bá tọ òṣì. Ọlọ́run tẹ bá jayé títí ẹ má gbàgbé ṣàkàbà bù èèyàn gan bọ̀ ẹ̀rìn yín jù.
Máa yìn jù, máa yìn jù, máa yìn jù, máa yìn jù.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo kàn lẹ́gẹ́ síbi tí ẹ fi mí sí yẹn náà ni pé kí n máa ṣe fàájì. Mo kàn rẹ́ ẹṣin tuntun tó wọlé ni. Ẹṣin yẹn bínú kó ó dẹ̀ dúró re, bàbá ló gbẹ̀sìn yẹn wọlé. Wọ́n á sọ pé àwọn fẹ́ rí mọ́ àwọn òpè àá
Nígbèsí ayé yìí mo lẹ́yìn wà tẹ́ gbẹ́sìn wọlé máa ní kọ́ wá rí pọ́ìsì máa jẹ́lẹ̀ mi ga wúwo ọwọ́ mi rí.
Eré oge jẹ́ kí bàbá sọ síbẹ̀ yẹn, ìwọ gbéga sókè.
Ó ti ju ẹ jókòó à ẹ gbọ́ tó bá ti kí o ti sẹ́ẹ̀tì gbá tó lámì sẹ́ẹ̀mọ̀ ni.
Ok, ẹ ṣe. Wọ́n ní ẹni tí ó pẹ̀kùn, ẹni tí ó rẹkùn àti ẹni tí ó fara ẹkùn ṣeré, òkèèrè wọn ti jọ dúnà lóra.
Confirm.
That is why tó jẹ́ kí n wá fúnra mi. Ṣé ẹ lè bá mi wá èrè confam? Èrè confam.
Ẹ ti rí, ẹ ti rí, ọ̀yà kí ló bá dé?
Èrè tó confam tẹ́ ẹ bá fọwọ́ kàn tó máa spark, tó ti ní spirit gan, ìyẹn ni mo fẹ́.
Ọ̀dọ́rẹ́bù, gbogbo àwọn yẹn kékeré, kí ló bá dé?
Ok, tí ẹ bá fi lọ, tẹ́ ẹ dẹ̀ dé, tẹ́ ẹ dẹ̀ gbé confam èrè wá fún mi báyìí, màá kọ fún ẹ ní ₦5 million.
Five
Mila.
Ah, ọ̀dọ́rẹ́bù, ẹ gbàgbé.
Tí mo rí confam báyìí tán, a sì wá jọ dúnàdúrà yìí tẹ́ máa ta gan.
Ìjọ wo lẹ fẹ́? Ọ̀la ńkọ́?
Ọ̀la náà dá.
Ẹ.
Ìyẹn nìkan kọ́. Fàájì kéékèèké tẹ̀ ń ṣe nínú fàájì ya, wàá fún mi token amount, ẹ bàlùjẹ́.
Àlàyé.
Sáǹtì mi ti wá lọ bá náà ni, torí bẹ́ẹ̀ ni àtàntì mi ṣe sọ́kọ̀ yìí o, ikú má lè ká o.
Ẹ̀yin ọmọ wọ̀nyí, àní ẹ má sunkún mọ́. Àṣebí èèyàn ṣe é kúrè, àbúrò mi sì ṣàìsí.
Olórí ẹbí, àpò ara fẹ́ra kù, àdẹ̀ní rírú ẹ̀ mọ́, ikú mà ní ká o. Ẹ wo, àbí àfi bí ìgbà tí àbúrò mi, bí ìgbà tó ti mọ̀ pé ọjọ́ òun ti pé, òun díje léèrè tó wá bá mi, tó sọ pé òun ti kó àwọn ọmọ òun láti ìlú tí wọ́n ń gbé lọ.
Ọ̀rọ̀ ẹ yà mí lẹ́nu. Kí lórí inú ọbẹ̀ kò fi garu ọwọ́ gan-an?
Lọ́nà wo?
Ìgbà tó wá kó àwọn ọmọ ẹ méjèèjì, tó kó wọn kúrò nílẹ̀ Faransé lọ́hùn, tó kó wọn wá sí ìlú wa ń bí báyìí, ẹ ìwọ náà sì ti mọ̀ pé èní Kánò, ọ̀là Àbújá, ọ̀túnla Kótónú, o ò lè gbélé. Ṣé ìgbà tó bá wá fi àwọn ọmọ yẹn sílẹ̀ nílé tí wọ́n bá bá tiẹ̀ lọ, ta ló fẹ́ kó máa bẹ̀ tọ́jú àwọn ọmọ yẹn?
Àwa gan tó bẹ́ẹ̀ ká dá wọn padà pẹ̀lú gbogbo ìwà tó kán wọn, ìwà pálapàla wọn.
Ó ṣe dénìkẹ́, èmi tí mò ń bẹ sọ̀rọ̀ náà kì í ṣe pé mo ya amukun mẹ́kọ̀ọ́ èèyàn, àṣà wa dẹ̀ jọ mí lójú. Ṣùgbọ́n tí òbí ò bá ráyè láti lè fún ọmọ ẹ̀ ní ẹ̀kọ́, ó mà lágbára gan.
Lédè kan, ọwọ́ wa ni ìpínlẹ̀ tiwa.
Inú mi dùn wípé ìwọ gan mọ rírì àṣà wa, ó dẹ̀ fẹ́ káwọn ọmọ ẹ̀ mọ̀ nípa ẹ̀ kó yàtọ̀ fún ibi tẹ́ ẹ ti wá lọ́hùn, nǹkan tó dáa lóró. Ṣùgbọ́n tá a bá fojú yẹn wò ó, a tún wá fojú kejì wò wípé ọmọ tí ò bá lẹ́ni tó máa tọ́jú ẹ̀, mo mí pé tó máa dẹ́rù bà tàbí tó máa tọ́jú ẹ̀ tí ó wà níkàáwọ́ ẹ̀, kò sẹ́gbẹ́ tí wọn ò lè kó ńgbà tí mo bá ti rí èèyàn kó wọn níjàánu.
Dídé tí wọ́n dé yìí, wọ́n ṣe máa bẹ̀rẹ̀ sí í ṣe ìṣe tiwa ń bí, òun gan làwa gan tẹsẹ̀ bọ̀.
Gbogbo eléyìí tó wá sọ iná, inú mi dùn. Àdúrà láàmú fìtì, Ọlọ́run á jẹ́ ká jèrè wọn gẹ́gẹ́ bó ti sọ. Nǹkan kò dẹ̀ ní sí ikú ò ní pa wọ́n, àrùn ò ní sí wọn. Ẹ inú mi dùn.
Ẹ ṣé o, màá tún máa débì. Ó dàbọ̀.
Ẹ̀rìn mo jí ọmọ ṣáájà.
Wọ́n gbogbo àwùjáde ìjọ náà lọ́hùn, mo kúkú gbà wọlé náà ni. Tẹ́ ẹ wá rí i pé àjọ ní ìkàkùn kan náà ni wọ́n.
Ọlọ́run ó dáàbò bò yín, yóò dáàbò bò àwa náà. Ẹni tó kú òkùnkùn fẹ́ kú.
Tó bá wá rí bẹ́ẹ̀, ẹbí rán mi ń sẹ́ nìyẹn, mo dẹ̀ gbọ́dọ̀ jẹ. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní adìẹ òkè ń kú ká dẹyin ẹ̀ nù, tẹnitẹni tèkísà ní tààtàn. Tó bá wá ṣe pé gbogbo ẹbí ló bá pawọ́pọ̀ tó bá fà àwọn ọmọ ilé mi lọ́wọ́, ìgbàgbọ́ tèmi náà ni wípé Ọlọ́run á dúró tì mí, ẹlẹ́dàá àyà wọn á dẹ̀ dúró tì mí láti sìn wọ́n dé gbogbo ibi tá a bá fẹ́ kí wọ́n ó dé ní dáadáa. Tẹ bá fà wọ́n lé mi lọ́wọ́, kò séwu ń bẹ̀. Ọlọ́run sáà bá mi ṣe kí n ríṣẹ́ náà jẹ́.
Gbogbo táwọn ẹbí náà bá sì ní agbára á máa fi ràn lọ́wọ́.
Ikú má ṣe ká o.
Inú mi dùn mo ṣe rí ẹ láàárọ̀. Ó ti yẹ nǹkan tí expect kẹ ẹ bí nǹkan tí mo ní kó wá gbà ó lélẹ̀. Ó ti yẹ sórí first open ní tẹ́ bá ti dé ibi tí mo sọ yẹn, ibi wà ní ẹ máa bá wọn nugbó yẹn. Tẹ́ bá ti ń lọ, tẹ́ bá ti ń lọ, ẹ gbà wá báyìí.
Tẹ bá ti débì kan, ẹ rí ẹnu ọ̀nà. Tẹ bá ti rí ẹnu ọ̀nà yẹn, sóun gbọ́ mi dáadáa? Ẹnu ọ̀nà yẹn, ẹ fọ́ sara yín wọlé, ẹ fọ́ sara yín gan. Tẹ bá ti wọnú ilé yẹn, ẹ tún já sínú igbó. Igbó tẹ bá já sí yẹn lẹ máa tọ̀ wá báyìí. Sórí ẹ wá fẹ́ débì kan, ó dàbí oríta báyìí ni. Ẹ bá ọ̀gán kan lẹ́gbẹ̀ẹ́. Ọ̀gán yẹn kò ń sòsà o. Ẹ wá wọ bẹ̀yẹn. Tẹ bá ti wọ ibà báyìí, ibi oríta yẹn gangan ẹ ti rí bẹ́ẹ̀ gan lòsà yẹn wà.
But nǹkan kan ni mo tún rò látẹ̀kàn ni pé níbo gan ni entrance yẹn gangan wà, because abọ́dọ̀ mọ entrance la máa gbà yín tà bẹ̀ yẹn. But tẹ́mi ń wò nìyẹn o.
Wọ bí tí mo sọ lóríta yẹn, tẹ bá ti ń gbé òòṣà yẹn, nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé tẹ bá ti gbé òòṣà yẹn tán, ẹni padà sẹ́yìn lọ́nà bí tẹ gbà wá o. Ọ̀nà yìí báyìí orí ọ̀nà ilẹ̀ máa gbà. Ẹ wá lè kàrà yín jáde sí ọ̀nà tẹ gbà wọlé. Ẹ sì gbé òòṣà yẹn.
Bọ̀ nǹkan kan ni mo kàn tún rò ń pa ẹ̀, torí pé bá a ṣe wà kò ń ṣe ńlá jọ ń ṣe ni pé lórí ọ̀rọ̀ owó yẹn náà mo tún ń rò pé kò lè jẹ́ 50-50 o, because ṣe eléyìí fẹ́ nágbára díẹ̀ o.
Pẹ̀lẹ́ ń bẹ̀ kó sẹ́ni máa mọ́kàn. Ìwọ ẹ jẹ́ kí ibi tí ìrì ẹrù tá à ń sọ ẹjọ́ tiẹ̀ dé lẹ́nu. Ẹrù ló máa sọ bó a ṣe máa ṣe òun. Ó ti yẹ.
Ẹrù ló máa sọ. Kò sí wèrè, ẹrù ló máa sọ àbí?
Yes.
Kò ní sí ṣòro.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú rìn.
Ẹ bàbá, bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ yẹn tó ń yé yín ṣe rí nígbà tá a kọ́ ń bọ̀, a ti ṣe àwọn ìwádìí kan ká tó wá sọ́dọ̀ yín, a ti ṣe gbogbo findings wa dáadáa. Kò yé yín náà tó wá júwe ọ̀dọ̀ yín fún wa. Kò yé yín bẹ́ẹ̀. So àwa ti confam yín pé ẹ̀yin babaláwo tó gbóná, oníṣègùn tó mọṣẹ́ dájú. Kò yé yín bẹ́ẹ̀, tó lè sọ pé tí nǹkan bá tẹ bá ní kí nǹkan jókòó, máa jókòó síbẹ̀. Ẹ wá wò ṣe bẹ́ẹ̀ ṣe wà á mẹ́ta yìí, ibì kan náà láti wá o. Kò yẹ yín bẹ́ẹ̀ sọ pé kú yapa. So ẹ wá bá a ṣe nǹkan kan, a nídìí èrè. Ẹ ṣáà mọ àwọn èrè yẹn.
Èrè.
Ẹ a nídìí ẹ àtẹ̀fẹ́ kẹ́ bá wà ká tó bá jẹ́ tó ní ìrọ̀rùn lówó, ẹ má lọ wo abáyé owó wà o.
Èrè wa le tó yùn. Ṣé èrè lẹ wá filé lẹ̀ tẹ́ wá sórí tó bá jẹ́ tẹlẹ́rẹ̀ dé, àwọn gbẹ́gilére pọ̀ káàkiri agbègbè yìí tó jẹ́ pé mo lè fà yín lé lọ́wọ́ kó bá yín gbẹ́ ère tó jẹ́ pé yóò ṣe é fojú rí.
Bàbá ẹ tí ìjà sí pàrọ̀ wa kò yẹ gbogbo àwọn eré tẹ́yìn sọ, àwọn máa ń rí lẹ́kọ̀ọ́ dáadáa. Ó sì yẹn mọ àwọn èrè òòṣà òòṣà.
Ère.
Ẹ wo bàbá, eré ta nídìí ni pé eré ìbílẹ̀ gidi confam tó jẹ́ pé òun ni gbogbo ìlú ló ń wárí fún, ló ń bọ̀. Nǹkan ta fẹ́ nìyẹn. Tó bá jẹ́ ti towó ni, kékeré lówó. Tẹ bá ní ká kọ́lé fún yín sẹ́kọ̀ọ́, a máa kọ́lé fún yín sẹ́kọ̀ọ́. Ibi báyìí gan, a máa gbé yín kúrò bí a máa tún ra mọ́tò fún yín. Gbogbo nǹkan tẹ bá fẹ́ la máa ṣe fún yín. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn ìyá mi ló ń bá yín ni, èmi gangan lọ́mọ wọn, máa dúró tí wọ́n digbí lákọ. Tó bá ti rí mi gan, àwọn ìyá gan máa ṣe kí ni, wọ́n máa maintain champion wọn ni, wọ́n máa wà lórí ọwọ́ wọn. Wọ́n máa wò pé ọmọ wa leléyìí, ẹ gbé fún kó máa gbé lọ.
Bàbá, ẹ mọ̀ nǹkan tá a fẹ́. Ère tí gbogbo ìlú ìtàn wá rí fún ẹgẹ́ kábíyèsí ọ̀tún ìlú, gbogbo wọn náà wà ń bọ̀, wọ́n máa forí balẹ̀.
Èrè òòṣà, èrè tí wọ́n gbé kalẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pé òòṣà ni tí gbogbo ìlú ń bọ.
Ẹ já sí bàbá, ẹ já sí.
Irú àwọn òòṣà báwọn lágbára, wọ́n lágbára o. Méjì ni o, ṣùgbọ́n méjì nínú ọ̀kan ni. Ọ̀kan nínú méjì wọ́n ń pè ní òòṣà takọtabo.
Takọtabo.
Oníbejì ni.
Irú ẹ̀ máa dá o. Àwọn méjèèjì tá a bá ti rí ká máa gbé wọn lọ.
Ó lágbára. Ìlú bíi tí wọ́n gbé kalẹ̀ sí, gbogbo aráàlú bọ́n ṣe ń ta ní jó, bọ́n ṣe ń lù ú ní dún. Ifá ní èjèèjì mo gbé ń ò gbé nìkan ṣoṣo dáfojú oró ń rèsàlẹ̀ àbàtà ń rè kan rílẹ̀ ọmọ níbí bí adífáfó òòṣà takọtabo ń jọ wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ àkọ̀lé ayé. Tẹ bá rí òòṣà tí mò ń wí, ẹ̀já pààyàn tì òòṣà pọ̀.
Ẹ bàbá, ẹ ṣe jẹ́ ká lọ gbé òòṣà àwọn méjèèjì, ká ti gbá àwọn méjèèjì, ká gbé wọn lọ sẹ́kọ̀ọ́.
Sórí ibi tẹ́ ìwà yìí gan, òòṣà tèmi jókòó tì tí mo gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí ńlẹ̀ ń bẹ láàrin wa yìí. Kí ni?
Òòṣà. Ṣé àwọn eléyìí?
Ojú
Àwọn eléyìí tẹ tòjọ yìí, àwọn eléyìí pọ̀ ni, ó pọ̀ lẹ́kọ̀ọ́. Àkọ́bá rí tán máa hàn Ẹ̀ ń ṣeré àwọn eléyìí làwọn sọ.
Àwọn crafter.
Ìdè mi ò yé yín. Tó bá jẹ́ pé ẹ sí ojú báyìí kúrò tí ojú yín kúrò lójú lásán, ẹ bá mọ̀ wípé òòṣà tí mo gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ tí mo jókòó tì. Ẹ má dààmú jìnnà torí àwọn àlejò tí mo ní, bó bá dìrọ̀lẹ́ a máa bá ọ̀rọ̀ eléré òòṣà a máa bá lọ.
A ṣe sùúrù.
Ẹ kò sí ṣòro, a wà pẹ̀lú wọn.
Tó ti yé yín.
Ah, Wálé.
Yes, sir.
Irú nonsense wo ló ṣe yẹn? Eh? Why you behaving like this? Why you behaving like that? Ah,
Òun kí mi, mo dẹ̀ sọ pé mo lálejò nínú ilé pé kẹ́ máa wọlé bọ̀, and then you stay aside. Kí láǹfààní láti dúró kò síta? What for? Why?
Ẹ má bínú dájú, ní Porto Novo lọ́wọ́ táwa bá ti lálejò, àwa ò kí ń dúró nílé. A máa gba atẹ́gùn ta.
Ṣé nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí sọrí kọ́ báyìí, kí ló fẹ́ kí àyè ọmọ ṣe? Ṣé wọ́n jọmọ kékeré ni? Ìwọ tó jẹ́ pé ó yẹ kó máa bá àbúrò ẹ̀ sọ̀rọ̀, tábùrò ẹ̀ bá tẹ̀ ń ronú, ó yẹ kó máa encourage ẹ̀, kó máa jẹ́ kó understand pé kó má ronú o. Gbọ́ mẹ̀dá, mọ̀mọ́ yín kàn lè kú bẹ́ẹ̀ yẹn, but má ronú wípé ìyá yín kú. Ẹlẹ́nìyàn gan o. Ẹ tó bá nírú wa, ẹ tó bá sọ pé òun ò léèyàn, mẹ̀dá kò lè léèyàn mọ́ tó máa fi kú. So understand? Ìyá yín lè jábúrò mi lóòótọ́, but àwọn nǹkan tí ìyá yín ṣe nínú ìgbésí ayé mi náà kéré. I could remember nígbà tí mo kọ́kọ́ travel lọ sí Burkina Faso last time tí mo kọ́kọ́ máa lọ sí Burkina Faso, ìyá yín, ọ̀dọ̀ ìyá yín nìyàwó mi wà, olódà ń tọ́jú ẹ̀. Ọmọ kan wà tí mo ń pè ní Ògùn òmọ́ nínú àwọn ọmọ mi yẹn tó stubborn yẹn, ìyá yín lọ́tọ̀ dàgbà, èyí kéré ń gbà yẹn. Ara kan tí mo fi ń sọ fún yín nìyẹn. So by the time tí ìyá yín bá wá ṣe báyìí, tó bá wá lọ just like that, definitely ó yẹ kẹ́ ronú pé mo ń láti take care property ìyá yín, mo láti tọ́jú yín gan. Ẹ má ronú o, ẹ fọkàn yín balẹ̀, ẹ má ronú kankan o. Ntẹ nǹkó tẹ bá ti fẹ́, ẹ má bí mi léèrè. Ṣẹ gbọ́? Ẹ wọ́n ní fóònù wọ́n sọnù. Ẹ wo ọ̀kadì, mo ti bọ́ ra kan. Wo gbà, ẹ lọ ra síìmù sí kọ́ ọmọ gbọ́ kó wọn náà mọ́, torí ìgbàkigbà lè fẹ́ bá mi sọ̀rọ̀. Ṣe ti gbọ́? Ọlọ́run dùn tí o ṣèbí tí ẹ sì wà lọ́wọ́ ẹ.
Ó wà lọ́wọ́ mi sir.
Ọ̀kadì láyé, àdúrà yẹn gbà. Ẹ fọkàn yín balẹ̀ o, kò sí wàhálà o. Bójú owó lẹ bá fẹ́, ẹ máa bí mi léèrè. Ṣẹ gbọ́? Yọ rọrùn fún yín. Àdúrà yẹn gbà. Èdè kí ló èdè ló Jálọ nìtúmọ̀ kọ́lìfà.
Ní kó já lọ. Oliver.
Oliver. Oliver, ah ah, ó jèrè bọ́nzú.
Bádé. Bádé. Ṣé kìí ṣe olórí burúkú ni wọ́n rẹ̀? Èmi ìṣe lórí burúkú. Tá ló lórí burúkú? Ẹni tó kó wa sọ́dọ̀ àbí ìwọ ló lórí burúkú tẹ̀ méjèèjì tọpẹ́. Tí má gbá ojú ẹ, ó lè gbá mi létí. Ṣé mi náà ló ń bá sọ̀rọ̀ báyẹn?
Ọláìdé, ṣé èmi ni olórí burúkú?
Ẹbí léèrè.
Kí n bí lé ẹ bó ṣe ń bi mí lé kí n jí nìyí. Ìwọ ọmọ tó dàbí eku yìí. Ìwọ ọmọ tó dàbí eku yìí. Ìwọ ń sọ pé mi pé kèmi máa bí ẹlẹ́rìí yìí pé lálọ́.
Tó ń parọ́ àwọn yìí báyìí. Àwọn tó ń parọ́ mọ́ ìjọmọ ìpínlẹ̀ ni wọ́n.
Ẹ wọ́n tiẹ̀, ṣé ká máa pè mí lólórí burúkú? Ṣé èmi àti wọn jọ ń ṣẹgbẹ́ ni?
Torí bó ṣe wà nísìnyí, tí eléyìí ṣàyẹ̀ bàbá rẹ̀ bá jáde mọ́ ẹlẹ́nu tó gbọ́n tó ń sọ yẹn, ó lè máa bá ẹ̀jà tó ti ẹ báyẹn sí báyẹn, wọ́n máa fohùn lé bá ọmọ ìkéré sọ̀rọ̀ mọ́ tó ti gbọ́.
Kò kẹ́ bàbá rẹ̀, ẹ̀gbọ́n mi ṣáà ni, ọmọ tó bá dẹ̀ bí, èmi náà mo bí.
Òde tí màá ń lọ yí owó tí. Bọ̀dé, Bọ̀dé, wá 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 wá. Bọ̀dé, níbo ló ń lọ?
Ìfẹ́ tó dà wọ́n pàdí mi ni. Ẹ wo bó adíṣẹ́ kan tá a fẹ́ lọ ṣe báyìí, ó lè máa gbà mí 2 weeks ní tó dé. Tí máa dé tán, màá já yín sí.
Ní wọ́tọ̀ ọ̀sẹ̀ dé tí mo lọ́ọ̀ gbọ́dọ̀ kú òní ilé pé bí n bá ti tòde ìdé, ọ̀rọ̀ ń bẹ tá a jọ sọ lọ́ọ́ lọ́n jáde lọ.
Ìgbà tí yóò kí n ṣe olúndùn, màá wà nulẹ̀. Àbá ìwò ẹ jẹ́ kí sáré lọ gbóró yẹn gbọ́ wá dé bẹ́ẹ̀. Àwọn ayé ló ń káyé, wọ́n ti ń pa ayé látàárọ̀ nà sẹ́ mọ̀ ni.
Bọ̀dé, Bọ̀dé, ṣé èmi mo sì bí ọ tó jẹ́ pé bí bá lọ ń gbòòrò lọ́tún ló sì ọmọ ìpè òní bá Bọ̀dé ní lọ, bá Bọ̀dé ní lọ. Ẹ̀gbọ́n náà, inú ilé tèmi ló sì ti múra báyìí wá sọ. Àfin ni kápẹ́ lè ní àbákúdá yá.
Àbá ẹ wọ ẹfọ àwọn yọlẹ wa.
Wòmí. Tó lè tán ìṣòro ayé rẹ báyìí ní pé kó wọnú ilé, kó fi ọṣẹ ra irun yìí kì í ṣe wá bọ́ fi bíléèdì gbá kọ́mọ yóò ọgbọ́n.
Irun 1 2 kí n kàn lọ fọṣẹ síbẹ̀ kí n fọ. Ẹ wà irun pẹ́ mọ nǹkan tẹ̀ ṣe. Èmi ò lè fẹ́lẹ̀ yìí o, fẹ́ sì wà wíyí máa wà nìyẹn Ọlọ́run. Ìkan táwọn èèyàn ló ń gbèrò ní sí nìyẹn ṣẹ́ mọ̀.
Ó ṣe ń lọ yìí o, àlọ́ lámilámi làrí ẹnìkan ìrábọ̀ rẹ o, gbọ́dọ̀ wọnú ilé ìwà mọ́.
Ẹ wo ti tán nǹkan tí fẹ́ gbọ́ gangan rẹ ti sọ yẹn. Ókè kémi máa wọlé mọ́. Ókè aládùúgbò ṣe ti gbọ́ tí bàbá sọ ń sìn, wọ́n ní kémi máa wálé mọ́. Ókè ó yá. Bí tí bá ti wálé mọ́ bó ṣe wà ní kò ní sí sòrò máa gbà wá. Ẹ má wọlé, mi ò ní wálé yìí mọ́. Ó dà tí wọ́n ti bá dẹ̀ dé, tí bá dé òkèkè àkàn, tí bá wẹ́ kẹ́rù mi, tí bá bá lẹ́kùn yìí, tí màá fi ìgbà já yín ọlọ́run sí tí àlùkò àrùn. Ó yá, ẹni kí n gbèrò irun 1 2, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe.
Tí a bá sì pé bàbọ̀dé wọn máa dáhùn sọmọ lè tí mo bá ọ bí sọmọ lè léyìí.
Don pay sat hallelujah.
Níbo ló dà? Wà bọ̀. Wo bó ṣe múra. Wo bó ṣe múra.
Sọmọ onílé ọlọ́nà ló yẹ kó múra bó ṣe múra ẹ̀. Ẹ gbà mí, kí ló ń tà? Níbo ti rí adúrú fóònù yìí?
Fóònù àwọn tèmi ló ní.
Ìwọ ọmọ yìí ti ń jalè, ó yá kó lé mi lọ́wọ́.
Báwo?
Kó lé mi lọ́wọ́.
Dádì, àní fóònù àwọn ọ̀rẹ́ mi nínà.
O ti ń jalè. Tí o bá jẹ́wọ́ bí tó ti rí fóònù yìí láì dálé iṣẹ́ lẹ̀, Akin, fóònù olówó iyebíye.
Àwọn pàdí mi ló ní àwọn fóònù àwọn tèmi nínà.
Má pariwo lè yọ lórí.
Ẹ má dádì yẹn.
Ọ̀lẹ̀.
Dádì yẹn ni kẹ má ṣe. Ṣé mo jọ màrí màgbé màgbé màyọ ṣe ni? Ẹ má ṣe yẹn náà. Dádì ẹ má ṣe yẹn náà. Ẹ wò ọ̀dọ́ ṣùgbọ́n láti lọ wo bọ́ọ̀lù lánàá. Níwájú Ọlọ́run àtẹ̀yìn ògún rẹ̀ sàpàdà ní sálọ tí n bá parọ́ kí ẹ wò. Dádì, suddenly báyìí náà kàn kú lórí jẹnẹrétọ̀. Mo wá wò pé kọ́mọ̀ wá jí fún gbogbo wọn lọ. Mo wá bá wọn.
Mo bá wọn kó. Ó jí ni, ó lè ní ọ, ó lè ní ọ. Ó lè bà mí lórúkọ jẹ́ o. Tọ́lọ́ orúkọ tèmi ò bàjẹ́ o. Ó yá, màá tẹ̀lé ọ débi tó ti kó o máa lọ dá padà síbẹ̀.
Ẹ má pariwo lè yẹ lórí lójoojúmọ́ náà.
Ó lè orúkọ tèmi jẹ́. Torí mi ò jalè rí, orúkọ tèmi ò sì bàjẹ́ rí. Àbí ẹ gbà mí, ẹ wò fóònù olówó ńláńlá.
Kí mi nǹkan ti rí èsì ọ̀tọ̀ èsì ọ̀tọ̀.
Mo ní mi ò lè yẹ lọ. Gbogbo tó ṣe ọkọ̀ waste time ni. Yẹ̀sí ló dé.
Ọmọ ẹ mẹ́mọ̀ bóyá gbé bọ́ọ̀bù sápò ni wọ́n kí mi lá tẹ̀lé kọ́ má fi bọ́ọ̀bù wá bọ́ọ̀bù yìí.
Tòtò wá gbé bọ́ọ̀bù sápò tó bá tẹ̀lé yẹn kò wá ní kàn mí. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ jọ. Mo mọ gbọ́ kẹta yìí. How are you? Pẹ̀lẹ́, kí ló dé tó dúró? Mo ti dá ọlọ́tọ̀ o. Wo sábà gbọ́dọ̀ ẹ jáde.
Àwẹ̀ one two go out.
Orí ẹ̀ yìí ni.
Orí èyí.
No sir, no.
No, mo rán ọmọ ń ṣẹ́ olórí ọmọ pé mi ló bú yẹn.
Èmi ní ìbá.
Walk out.
Stainless of a radio of a television.
Walk out.
Máa bọ́ ìbọn ba tiẹ̀ jẹ́ mọ́ ìmọ̀ kàwé kí ọ̀pọ̀ ní. Bọ́ọ̀dà jẹrẹ. Ọjọ́ mi ọmọ ọ̀rẹ́ mi káàkiri ilé olówó nìyẹn ti rí ọ̀gá mi ọlọ́gá ní jìbìtì.
Orí mo jáde báyìí.
Ẹjọ́ dáàdì mo wá fi sùn. Ẹ wò, wọ́n ní kí n máa lọ gbé lọ́dọ̀ ìyá àgbà ni. Ẹ mi ò dẹ̀ fẹ́ gbé bẹ́ẹ̀. Ah, báwo ni ṣe máa gbé lọ́dọ̀ ìyá àgbà?
Kí n sọ kankan fún ọ. Sórí olè òní jàgbà kó má ṣe lójú fìrí. Tí ọmọdé bá dẹ̀ ń gégi lóko, àwọn àgbààgbà ló mọ ibi tó máa wó sí. Dáàdì ẹ tó ní kó máa lọ sọ́dọ̀ fámílì ìyá ẹ tí ẹ yé ogun tó ń jà nílé bàbá ẹ kò fẹ́ kó jà dọ́dún ẹ nítorí wọn làró lé. Ibi ní ìbàdí kí wọ́n gan máa bọ̀ kó máa ilé kúkú nílé ẹ. Ṣùgbọ́n gbà tógun yẹn bá ń bọ̀ mí sọ tó bá ń wọ ẹ kiri tó dẹnu géètì torí pé bí ló wà tógun yẹn wọ bí ìsìn jọ kí ni Kẹ́mi wá ṣe. Ọlọ́run jẹ́ kógun ológun ó kàn mí. Ọgbọ́n tí mo sọ inú igbó yẹn náà ló máa wọ̀ ní tó máa lọ gbé bẹ́ẹ̀ jẹ́jẹ́jẹ́.
Kí kàtẹ́ máa sọ nìyẹn.
Ojú òní tiẹ̀ abúlé náà ló máa lọ. Ẹ ó padà sábúlé.
Ẹ̀yin náà dẹ̀ fọwọ́ sí pé kí n máa lọ síbẹ̀.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, mo tẹ̀ sí ẹ̀ lọ́gán báyìí ní mi ìfẹ́ kó dúró pẹ́ ń bì.
Linda! Linda!
Sir.
Oliver!
J'arrive.
Nǹkan kí ló dé? Mo lọ bá bàbá àgbà lókè ń sí pé nǹkan tá a sọ pé a fẹ́ rà lánàá kán fún mi lówó, bàbá ní kò sówó.
Ṣé bàbá wa gbìyànjú tó ni? Ṣé wọn gbìyànjú tó ni?
Wọ́n gbìyànjú tó. Ẹ ṣé bí wọ́n wá kó wa fún bàbá àgbà pé àwọn máa tọ́jú wa gbà tí màmá ti kú ni. Ẹ kí wọ́n á ní gbìyànjú, ṣé wọ́n ní fún wa lówó mọ́ ni?
Mo rí bẹ́ẹ̀ ni agbára wọn ò dẹ̀ ká mọ́. Bàbá àgbà ti gbìyànjú tó. Ẹjọ́ àwọn náà bọ́ ta ká wá nǹkan ṣe.
Kí la fẹ́ máa ṣe jẹun?
Lẹ́mìí tèmi o, mo rẹ́dí àti gbígbà pure water ẹ̀gbọ́n mi.
Ẹ́ Pure water 5 5 naira for Nigeria yẹ.
Wọ́n kiri.
Ìzàmẹ́ ìzàmẹ́ impossible.
Jamais jamais possible. Comment?
Kò lè ṣeé ṣe láéláé. Ó mọ Nàìjíríà táwa yìí, express 11 kò dàbí ti Porto Novo, you understand that? Tí o bá lọ ṣe mistake bọ́ sẹ́sẹ́, ó máa gbá ìdànù.
Oh, mais dis donc. Que vais-je faire maintenant? Ṣé tí n bá gbé pé mo fẹ́ gbé wá pure water lásán, tí n bá jáde wọ́n á ṣe bẹ́ẹ̀ ní ha òní.
Hey.
Donc si je sors pour me faire vendre pure water, on va me gaspiller pour la route.
Come on.
Ṣé pé ṣàbá ti pé adé Nàìjíríà ṣe ó ṣàtìṣe díẹ̀. Ìyẹn ò ní pé tí mo bá jáde tí mo ṣe bẹ́ẹ̀ ní ha òní.
Bíi tẹ́ Bíi tẹ́ express kọ́.
Ìyá àgbà pure water o. Ìyá àgbà pure water bọ̀dá mi.
Ó dáa, ní sùúrù, ní sùúrù àìdá. Mo mọ̀ bó ṣe ń fè wọ ọjọ́ torí ọdún jẹ́ kí ọkùnrin lè mi, jẹ́ kí mi bọ́ síta ń sìn máa jáde síta. Gbogbo nǹkan tí ọkùnrin bá ń ṣe tó fi méèkì èmi náà bá wọn ṣe, èmi á máa mú wálé, ìwọ àti bàbá máa jẹun. Ẹ́ ẹ́.
Ṣé ikú mọ́mí wa náà ló fa gbogbo eléyìí báyìí?
Káì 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 káì, on y va, on y va.
Ikú ń dóró o.
But kí ló ṣẹlẹ̀ náà? Ó dẹ̀ wọ́n mi bẹ́ẹ̀ yẹn.
O ti fẹ́ jẹ́ kí n máa kọ̀yìn sí ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà tó wà lọ́dọ̀ bọ̀dá mi, ó sì máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ yẹn wípé ẹ kinní kan pẹpẹsẹ o, ká wá ṣe kinní kan. Ee, listen, mama.
Kí ló dé? Inú ọgbà ẹ̀gbọ́n ẹ já sí náà. Kí ló wà bẹ́ẹ̀ pé kí n wá sọ́dọ̀ ẹ̀ kí n wá.
Ẹgbẹ́ àwọn ló ń já sí kí ni gbogbo rẹ̀ má bọ̀bọ̀.
Ọjọ́.
Pẹ̀lú arákùnrin. Kí ló wá dé tí ẹ kúrò nínú ilé tí ẹ sọ̀rọ̀ nínú ilé tẹ wá ń sọ̀rọ̀ níta? Ṣé ẹ fẹ́ gbọ́n tẹ̀ wí?
Sẹ́rí ẹ̀ junction bíi tẹ́lẹ̀ yẹn, ẹ jẹ́ kí n fún yín lésì. Ṣẹlẹ̀ tó dúró yìí, lóòótọ́ àmọ́ra wa, mi dùn náà pé mi mọ̀ bọ̀ bó ṣe wọlé bá wa mẹ́rin lẹ́ẹ̀kan, ó pa mí lára. Concourse kan tá a ṣe join ládùúgbò wa ń sìn, èmi ni mo jẹ́ àkọ̀wé ẹgbẹ́ wọn, secretary, òun ni alága wa.
Mi ò lẹ̀ mi ò pẹ́ gbẹ́ ìjà sí ni náà. Kí ló wà ní pé kí mo nídìí ìrànlọ́wọ́ ẹ kí n wá bá ẹ olórí tuwálé kò ń ṣe bẹ́ẹ̀ dàrí. Nǹkan tí èmi bá sọ ni pé pàdí mi ni iṣẹ́ ìdàlejò ṣe jọra wọn, mo wá òkè òkè kémi àti ẹ̀rọ kájọ máa gbé, so a lè jọ máa ṣiṣẹ́ papọ̀.
Ṣé ìwọ yìí ṣé o ní bàbá? Bàbá ẹ̀ ń kọ́?
Palẹ̀ màlẹ̀ gbogbo wọn ló wà, àjọ wà náà ní bọ̀ ẹ wọn. Èmi ga tán kí n ya mo kàn ya ẹlẹ́gbẹ̀ẹ́ wọn ni pé kémi máa ẹ mọ́rú ẹ̀.
Wọ́n sì rí ọbọ̀ ti rí.
Báwo mo ṣe wà?
O ò wo ra ẹ̀ báyìí.
Ẹ já mi, kí ló ṣẹlẹ̀ bàbá?
Irun tó ṣe yìí kí ló kọ̀?
Kélé ẹ fi ọlẹ eré ilé aṣọ tó ní bóyá wà yìí.
Ẹ pọ́ọ̀sì lórí tàbí tó dé yẹn. Báwo ló ṣe ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí? Nígbà tí ìsìnkú fẹ́ máa sọ pé ọwọ́ tàṣókò fẹ́ máa fún mi lómi mu, kí ló ṣe é sókè sọmọ ẹrú kú ni?
Ẹ tó ẹ ṣe fún mi ní àbí ẹ kò ní sísòro àtúpàdé àtúpàdé.
Ẹ wò ẹ wò ọjà wo bí o má débi mọ́ o.
Bó ṣe ń ṣe ẹ náà ni kò ṣe máa ṣe lọ.
Ọ̀gbẹ́ni gbà bẹ́ẹ̀ onú fáwọn ti yọ bá tí mọ́ o. Ta lè yìí? Ọ̀gbẹ́ni kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Sorry, bonsoir.
Ẹ̀wọ̀n Mazua, ẹ̀wọ̀n ló dẹ̀.
Àbókí lélẹ̀.
Kí ló ṣe bẹ́ẹ̀ ṣe?
Mo rí job vacancy ń bí báyìí, mo dẹ̀ fẹ́ try number yẹn sà.
Àwa làwa tẹ nọ́mbà sí bẹ́ẹ̀, tó bá pè ọ̀dọ̀ wa ló ń bọ̀, tó máa wọlé sí lélẹ̀, àwa làwa di nọ́mbà yẹn.
Ẹ̀yin lẹ kọ́.
Oh my God.
Ẹ rà sà.
Àlàyé.
Ẹ pẹ̀lẹ́ sà.
Èèyàn. Àlùbáríkà.
Èmi wáṣẹ́ káàkiri nígbà tí mo dẹ̀ wá rí kinní yẹn, mo ní kí n try.
Ìyẹlẹ ẹ súnmọ́ bí súnmọ́ bí
Ṣé wàá rí tó wá ṣẹlẹ̀ ló lè kò séwu ara ọlọ́ba ló ní power, Ọlọ́run ló dá wa lórí ẹ̀. Tó kàn ṣẹlẹ̀ ní pé bàbá aláyé, bàbá àgbàlagbàgbà, àgbàlagbìngbì.
Lọ́dẹ̀ bàbá àgbàlagbà.
Lẹ́yìn ọmọ kò sọ ọmọ mọ́.
Òun ni o.
Tó ṣẹlẹ̀ ní pé bàbá ń bẹ láborí lọ, a máa dọ́dọ̀ bàbá ń sìn. Bàbá tí wàá dọ́dọ̀ bàbá, ìwọ sáà ju wọlé pé kíní kan. O ti ń ṣiṣẹ́, o ti ń ṣiṣẹ́, o ti ń ṣiṣẹ́. Ṣé ká máa lọ sọ́dọ̀ àlàyé lókè?
Ó yá sà.
Ó yá kà sí.
Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, bá mi ṣe. Jẹ́bẹ̀, jẹ́bẹ̀, jẹ́bẹ̀.
Àtọ̀ wo bí máa yẹ kí dábólì lẹ́yìn, òní dábẹ́ tí ò ní dágun. Bàbá èèyàn.
Níbo lẹ wà látàárọ̀?
Bàbá, àwọn ará rú nẹ́tíwọ̀kì lọ ni làwọn ajíjà wá yẹn làwọn ní kó má jà lọ la ṣe fà wá bíbá bàbá.
Àṣírí ó yá, kíra fún bàbá náà.
Bàbá èèyàn.
Kíra fún bàbá, kíra.
Wèrè tó ti lórí ẹni.
Arábọ̀ ni ẹ.
Ewé wèrè. Ewé wèrè, ewé wèrè lọ́bí sẹ́fọ̀n. Ọgbẹ́ni fàyà lè nà.
Ó yá, ó dáyọ̀ mọ̀, ó mọ̀ bá dò.
Olúwa rẹ̀, bàbá débù rẹ̀, bàbá débù rẹ̀, bàbá débù rẹ̀.
Wo ilé tó wà ọ̀gbẹ́ nílé àlùbáríkà ló wà yìí, ilé ayọ̀lẹ̀ ló wà yìí. Ṣọ́ra àwa àwọn kì í ṣe ọmọ olè, àwọn jalè bí o, àwa ṣiṣẹ́ káràkátà bí ká lọ gbé àwọn nǹkan ṣẹ̀ṣẹ̀ làwa máa ń gbé, làwa ń dùn pẹ̀lú ẹ̀, àwọn ṣiṣẹ́, àwọn jalè bí o.
Wọ́n lóun wá sẹ́, o ti rí sẹ́ wà. Ọmọ ìlú wo ni ẹ?
I'm from Osun State.
Níbo lágbólé ẹ?
Ilé má tàn mí lókè balẹ̀.
Kábíyèsí. Ọmọ ọba. Ọmọ balẹ̀ ń wò yẹn.
Èèyàn ó sọ bẹ́ẹ̀ ni olólówó làwọn.
Mo ṣe wíwá ní Ìbàdàn ló ti wá. Wà kán là wá lọ́yẹ̀, máa ṣe máa dó bí òkè Ìbàdàn yẹn. Òkè Ìbàdàn yẹn, àwa kàn ṣe kí ni? A máa gbé ọlọ́mú òru, àwa máa ṣe kí ni? A máa kására. Ó wá láti Ilé Ifẹ̀. Irú ọ̀pọ̀ ọ̀rọ̀ mi yẹn yẹn. Wàá tó mú wa débẹ̀. Àwa alákan máa dààmú, a máa mọ bá ṣe máa gbé.
Kò sí orí àmàlà o.
Bó ṣe wà ṣúọ̀, oògùn owó wa ni ẹ, a máa fẹ́ sóògùn owó ni.
Ẹ jọ ṣé babaláwo lẹ́yìn bíbá yẹn?
Bí o ti wáyé náà dá o. Ọ̀ṣun Òṣogbo, yèyé tẹ́ máa ń bọ̀ yẹn, ìdákan èèyàn, ìdákan ẹja, a kàn máa lọ ṣe kí ni? Àwa kàn máa wá nẹ́ẹ̀tì, a kàn dáàbò, a máa gbé owó ṣúọ̀ jù bíi 20 million.
Ẹ̀ẹ́dà nẹ́ẹ̀tì bo yèyé Ọ̀ṣun. Ẹni tó dán wò lánàá, òyìnbó tó dán wò ó parẹ́ sínú.
Àbẹ́yọ̀. Ó mọ jíjẹ.
Ọ̀bọ tó ń wò yìí, ó wá ṣẹ́ wa.
Àwọn ti rí iṣẹ́.
Ó yẹ ti rí iṣẹ́. Oògùn owó wa nìyẹn. Mú wọlé.
Wo bí káàbọ̀ sórí ètò yìí.
Gbà kó jẹ́.
Gbà síbẹ̀.
Dájọ́.
Lọ́wọ́ bá lọ́wọ́
Ẹ ó yẹ forward march.
Ó ti di olówó nìyẹn. Olúwa mi ti gbà ẹ. Máa rẹ́rìn.
Ẹ má sì.
Wo máa rẹ́rìn. Kí máa wá ṣe máa rẹ́rìn.
Àní ẹ má sì kẹ wọlé.
Èèyàn.
Wọlé wọlé wọlé.
Olúwa rẹ̀.
Ẹ̀kọ́ ti gbére yẹn jáde.
Boko jìnnà ilá ìkú. Onímọ̀lẹ̀ agẹ́rẹ́ rè.
Ẹ bàbá jẹ́ ń filẹ̀ nù.
Ẹ kò sí nǹkan kan bàbá fìlì ẹ ò fìlì ẹ.
Ẹ bàbá, ṣé ó ṣe wà ní sìn? Ẹ jẹ́ ká fix ẹ, ẹ jẹ́ ká fix ẹ kó.
Ẹ lè yà ní nǹkan kan bẹ́ẹ̀ yà kò tiẹ̀ ní hàn. Ń rò pé ẹ máa tẹ́ ẹ wá bá rà yín. Bàbá mi bá kẹ́mi mi ọ̀wáràwí ẹni ọ̀wáyé dáràn. Bàbá mi ó sùn sílé bára ẹ̀ lẹ́rù. Èèyàn kan ṣoṣo tó sùn lé tí sì ń dàgbà èèyàn lóhùn. Àwọn ní kódà bí n bá ta bó ṣe wà yìí 5 mílíọ̀nù ni. Tí n bá wá wò ṣe fún yín ni mo ta 3.5 mílíọ̀nù. Bẹ́ẹ̀ bá ti rówó owó rẹ̀ ọjà rẹ̀ ni o.
Ṣé lè náà bàbá?
Bẹ́ẹ̀ ni mo wí fún yín. Ìyàwó ẹ̀ ń bẹ́ àyín o. Ó ní ìyá mi ń máa ní ọ̀rá bàbà. Bó ṣe ń wò yìí, tọkọ ẹ̀ bá lọ sí ojú ogun báyìí tí bá ti ń dé, ó ní yóò kọ́kọ́ bomi sí lẹ́sẹ̀ kó tó di pé yóò wọlé. Bí ń tẹ̀lé yìí 3 mílíọ̀nù rẹ̀ ò dé nǹkan kan. Báńkẹ́mi ọ̀wá àràwí ẹni ọ̀wáyé dáràn nu. Arúgbẹ́rì ìran kan ní hàn. Bó ṣe ń wò yìí, tọ́ba rúgbà gbogbo ìlú yìí pátápátá, gbogbo agbègbè pátá ni ó tẹ̀lé dòdò. Ìran kan ni wọ́n. Orí pé gbígbé tí wọ́n gbélé lẹ̀ orí bàbá bàbá ńlá bàbá mi mú gbélé. Gbogbo tí mò ń ṣe ìwọ́n mọ̀ sí tọ́ràn ní ẹbí fá tí ẹ ní kí n ta kí n fi tún lé bàbá ńlá bàbá mi sí.
Bàbá, ẹ trust wa, ẹ trust wa. Ẹ now, ṣé a lè fún yín ní cash àbí check?
Owó ewo lẹ́ ń pè sẹ́ẹ̀kì, owó gidi, eré ìgbà bẹ́bà. Kódà òun kò ní lè jáde láì jẹ́ kórówó. Gbogbo alálẹ̀ ilẹ̀ ìlọ́mọ̀ nípa èrè yìí ní gbogbo ìlú yìí ń bọ̀.
Ẹ bàbá, ẹ àbí ẹ understand wa ni? Sẹ́rí tí à ń gbìyànjú láti sọ fún yín pé sẹ́rí ẹ mọ̀ pé business ni àní fún ẹ àní ìgbà ni. Sẹ́rí business yìí, ẹ tá a fẹ́ sọ ni pé káwá kó èrè kó bíbá ẹ̀ sìn, ká lè kó fún àwọn customer wa, a dẹ̀ máa gbówó wá fún wa just 2 days.
Ọmọ lọ jìnnà, ọmọ lọ jìnnà. Kódà tó bá lọ san ìlọ́po mẹ́fà rẹ̀, owó tí mo fẹ́ tà, tó bá lọ san ìlọ́po mẹ́fà, ń lè gbé lẹ̀ fún ọkọ yẹsẹ̀ ní ìṣẹ́jú kan.
Sit down, sit down. Stand up and sit down. Ìdílé yìnbó nìyẹn. He's very very useless boy. Very very useless boy. Ah! Ewúrẹ́ àdé òṣùwọ̀n nìyẹn. So ó dé Nàìjíríà ń sìn, wọ́n fẹ́ lọ́ọ́ máa kẹ́gbẹ́kẹ́gbẹ́. A lọ 3 days, 2 days, 3 days, 4 days. Kò ní wálé. God. Oh! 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 Ah! Kai, do you know what? Má fi lára rárá. Má jẹ́ kó mọ̀ pé o wá fẹjọ́ sùn mí rárá. Ok? Fi sílẹ̀. Mò ń jí bọ̀ nílé yín láàárọ̀ kùtùkùtù láàárọ̀ la 5 o'clock èmi lẹ́ máa jí rí. Màá nà tí. Ọ̀! Màá nà tí. Tí bá ti ń bọ̀, màá bọ́ pẹ̀lú pankẹ́rẹ́ ni. Màá nà tí. Màá nà tí ẹ̀ ní afẹ́ bọ́. Màá nà jákujàku. Yóò mọ̀ wípé torí ọmọ burúkú lọ́lọ́run ṣe dá bàbá òfò. Torí ọmọ wèrè lọ́lọ́run ṣe dá bàbá yà. Èmi kò gbádùn. Èmi ìgbádùn rárá. Màá jẹ́ kó mọ̀. Irú ìlọsùn wọn lọ́wọ́ nìyẹn. Ẹ kò tí àgbà ọjọ́ pé a ṣe nígbàgbé kọ̀rẹ́tì ọmọ ẹni tí ṣe. Ah ah, no, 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 èmi ò kí wọn tolerate nonsense. No, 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 no. Má fún lára ṣùgbọ́n ṣó wà lọ́wọ́ ẹ.
Ní kí n má bàa kan wá ni.
Èyí ṣe tán o sá lè mọ́ra mọ́ràn mọ́ wá ó dà mo fẹ́ gbámọ̀ràn rẹ̀
Ní àbí kí n máa sọ́dọ̀ mọ́mí Àṣàkẹ́.
lóko.
Bẹ́ẹ̀ni,
Àwọn ọmọ ìyá mi ṣèyàn gidi mọ́nira rẹ ọlọ́ọ̀lẹ́ni.
àǹtí wa ló ń bá wọn ṣiṣẹ́ lóko báyìí.
Èmi náà máa lówó lọ́wọ́, má lè máa fi ra nǹkan fún ọmọ mi.
Kò burú, ọ̀fẹ́ gbìyànjú ní ẹ̀ńbọ̀ bá ti lè gbé bẹ̀, bàbá ti mọ̀ pé bẹ́ẹ̀ ó tẹ́ Ọlọ́run ẹ̀ kò burú. Ẹnu kan ni wọ́n sọ fún un pé Àṣàkẹ́ ọmọ rẹ̀ fẹ́ wá gbọ́dọ̀ rẹ̀, kò burú. Ẹ ń bò bá dọ̀là.
Torí kò wùn mí náà kémi náà jókòó lásán. Kì í tiẹ̀ máa rí change díẹ̀ díẹ̀, kí n máa fi máa tọ́jú ọmọ mi.
Ẹ ń bò bá dọ̀là ọjà lọ wọ ọkọ̀ àárọ̀. Torí tá a bá lè ṣe ọkọ̀ àárọ̀, ó yìí tó ń dùn ní ọ̀túnla. Ẹ̀ẹ̀kan lọkọ̀ ná bẹ́ẹ̀ lójúmọ́.
Báyọ̀, sórí kó má tẹ́lẹ̀ bígbà tó jẹ́ pé ẹyin wà lẹ́lẹ̀ tó fẹ́ tẹ̀ fún yẹn, ó ti mú ẹ lára níbo ló dà.
Màámi, ó ti tó bí ijọ́ 3 tó yẹ kí n ti fọ̀rọ̀ ètò yín létí. Bàbá aláyé kan ló wá bá mi. Ó ní ọ̀rọ̀ nípa ère pé ṣé mo máa ń pẹ́. Mo ní ère kí ni wọ́n fèrè ṣe? Ó léèrè yẹn pé àwọn máa ń kó lọ sílùú òyìnbó, pé ó máa ń dowó, pé tí n bá lè ráwọn ère yẹn pé màá lówó. Mo ní ère. Ọ̀rọ̀ yìí mo wá ń rò lọ́nà ọkàn mi, mo ń rò nínú ọkàn mi tó bí ijọ́ 3. Mo ní jẹ́ kí n fọ̀rọ̀ yìí táwọn ọ̀rẹ́ mi létí. Ìgbà tí mo wá lọ sábẹ́tẹ̀ wa, mo fọ̀rọ̀ yìí táwọn ọ̀rẹ́ mi létí. Ibi tá a ti ń yọ ń sọ̀rọ̀ yẹn, Kúnlé jẹ́ kó yé mi pé àwọn ní ère yẹn ní abúlé àwọn. Ó ló máa bá àwọn pẹ́rẹ́ǹtì sọ̀rọ̀. Mo wá wò pé ìgbà wo la fẹ́ lọ sábúlé yín yẹn? Ìgbà tá a máa sọ̀rọ̀ wọn ni a máa lọ lénìí. Mami, mi mọ nǹkan tí máa bá lọ́kàn yín ni. Mo ní kémi náà yọ tẹ̀lé wọn ká lè lówó ni.
Irọ́ ló pa fún ẹ, irọ́ ló pa fún ẹ. Àwọn tó ló sọ bẹ́ẹ̀ fún ẹ lóyún tó jẹ́ pé ó yẹ ọba tó sọ pé fẹ́ jẹ́ yìí kó ikọ̀ nílé wa rárá rárá.
Oróyè kọ́ ni mò ń bá yín sọ, màámi.
Kó ikọ̀ wa wá kọ́ ló kàn, irọ́ ló ń pa fún ẹ, irọ́ ni.
Kí ló dé tó jẹ́ pé gbogbo àti ìbá ti ń bá yín sọ̀rọ̀ ẹ̀ kí n gbọ́? Ohun tí mò ń sọ ni pé àní wọ́n sọ pé a lọ gbére èrè, a fẹ́ lówó.
Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ṣé bó mo fẹ́ kó mọ̀ kó yẹ inú kòkò dúdú òun lẹ́kọ̀ọ́ fún ti jáde. Èmi ni mo bí ẹ, èmi ni mo tọ́ ẹ débi tí mo tọ́ ẹ dé yìí. Ṣó ti yẹ ní sí ilá ẹ kò lè gbàjọ nílé tèmi lọ. Ṣó ti yẹ ní sí?
Èrè bàbá olówó oníká lọ gbére wá, tá a bá ti gbére dé a máa lówó, lẹ́yìn ìgbà yẹn màá mú lọ sẹ́kọ̀ọ́. Èrè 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 ọ̀rẹ́ mi, wọ́n ní ká lọ gbére, a fẹ́ lówó.
A máa lọ sẹ́kọ̀ọ́.
Èkó kọ́, lábúlé àwọn Kúnlé, èrè èrè a máa lówó owó.
Àwọn ọ̀rẹ́ pẹ̀lú wọ̀, ẹ fẹ́ lọ gbére, ẹ fẹ́ lọ gbére. Iṣẹ́ ọlọ́wọ́ wa máa rí èrè. Wọ́n wá ní pé tó bá ti lọ gbére yẹn a máa lówó, wọ́n máa fún wa lówó. Wo mo fẹ́ lọ́hùn sí ẹ, mo tún mẹ́lẹ́dàá bàbá ẹ̀ gan, mo tún fi sí ẹ. Ó mọ̀ kan tó ń pè ní àpérú. Ó máa pẹ̀rù, ó máa pẹ̀rù. Ó mọ̀ ọmọdé ń ṣe ẹ, ó máa pẹ̀rù. Ọtí náà pè mẹ́, tó bá pẹ̀ sínú kọ́pù báyìí ẹ, ó máa yọ fóòmù lórí báyìí. Ṣé bó mọ̀? Owó burúkú ti dé, wọ́n dáràn, ẹ ti gbé o. Gbogbo ẹ jẹ́ sọ pé ọmọ mi ò lè ṣoríire, ẹ ti gbé, ẹ ti dáràn. Tẹ́ bá láyé yìí lóde, wo máa lọ bọ̀ lọ́hùn sí ẹ. Kódékódé kódé kódé là ń ta kò tó o bá lọ wàá dé. Tẹ́lẹ̀ wọn lọ, ẹ jọ lọ, ẹ jọ lọ, ẹ jọ lọ.
Ẹ wo ẹ gbà.
Ọ̀dà ọ̀dà kò burú, ọlọ́wọ́ àti ẹ̀ lọ́lẹ́dàá wà bẹ́ẹ̀ àti ẹ̀ lọ. Àṣetán ẹ̀yin tó tọ́ ọmọ mi ò lè ṣoríire yóò tún tán. Ṣé ní ọmọ mi ti fẹ́ lọ gbére báyìí, ayé ọmọ mi ti dà. Olúwa ò ṣe o, wo bí ó gbalẹ̀ mọ́, ó gbalẹ̀ mọ́, ó gbalẹ̀ mọ́.
Ẹrù ẹlẹ́rù kò ní ṣe déédéé orí mi. Ẹni èṣù ti parí iṣẹ́ ẹ̀ kò ní alẹ́.
Mr. Alade, mo dúpẹ́ ìdìde yín. Ṣùgbọ́n ẹ dákun, ẹ bá mi sọ fún àwọn ẹgbẹ́ wípé kí wọ́n má bínú. Ẹ̀yin náà mọ̀ pé kò sí èèyàn bẹ́ẹ̀ tí ó gbowó nú ẹgbẹ́ tí ò ní lè tètè dá padà. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ti gbà lásìkò yìí ló jẹ́ pé owó náà fi fẹ́ wọ́lẹ̀ díẹ̀, àbí kò yé ṣe rí? Wálé pẹ̀lẹ́, ara ọ̀rọ̀ tí mò ń sọ nìyẹn, Mr. Alade. Ẹ̀rọ ọmọ tó kọjá yẹn, àwọn méjì ni ọmọ òkú ọ̀run ni wọ́n. Àbúrò ti tèmi tó jẹ́ màmá wọn ló kó wálé láti kó ẹ̀ nílẹ̀ French lọ́hùn. Ṣé ẹ rí bígbà tó ti mọ̀ kó máa kú ni, bóyá lójú bí ọ̀sẹ̀ kan lọ tó kó wọn dé, màmá wọn kú.
Ṣé ẹ mọ̀ pé ẹrù wọn sìn ó ti di ti tèmi?
A ti mọ akitiyan yín nínú ẹgbẹ́ yìí, a ti mọ̀ wípé ẹ kì í jẹ owó, àmọ́ nǹkan tí wọ́n sọ fún yín ni wípé tó bá di ìpàdé tó ń bọ̀, kẹ́ make sure kẹ́ rí pé ẹ mú owó yẹn wá, àbí òye yín, kẹ́ wá dá owó yẹn padà. So ti yé yín bẹ́yẹn, kò jù bẹ́yẹn lọ.
Ẹ ṣe Mr. Alade, ṣé ẹ rí gbogbo bẹ́ẹ̀ ṣe sọ yẹn gẹ́lẹ́ òun náà máa ṣe.
Ẹ ok, ó dà o, ẹ tètè múra kẹ́ wá sanwó yìí o, ṣé ti gbọ́?
Ẹ bá mi kí ẹgbẹ́ kí wọ́n má bínú. Ẹ ṣe gan. Ó dáa, ó dáa.
Everybody stay. Mo fẹ́ sọ fún yín kó tó di pé àwọn ọ̀nùgbó táwọn wọ̀ lọ yìí. Mission táwọn bá lọ nugbó yìí. Àwa nìkan kọ́ o. Group mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà gbé fún.
Confirm.
Group kan lèmi. Group kan lẹ́yìn tẹ́ dúró yìí. The other group, mò ń gbọ́ information pé wọ́n ti wà nù gbẹ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ wojú ara yín dáadáa. Anybody tó jẹ́ ọ̀bá ti papọ̀ mọ́ ti yín bí. Ẹran sálákejì kò jù bẹ́ẹ̀ lọ. Understand?
Yeah.
Because I don't care for what people say about me. I care for what I do and have reasons for my actions. Move!
Yeah.
A ti lọ wòye ní oko lọ́hùn-ún.
Àti oko lónìí, iṣẹ́ ìlera àmójútó.
Mo wí bẹ́ẹ̀ náà. Ẹ yẹ wo ọmọ mi ni, ọmọ ẹ̀gbọ́n mi ni, ìgboro lọ́ọ̀ ní ń gbé, iléèwé ní sì ń lọ. Àmọ́ wọ́n wá fẹ́ sá wọn, wọ́n fẹ́ tán lọ díẹ̀ náà wá ní pé kó wá sí abúlé lọ́dọ̀ wa ní kó wá ṣiṣẹ́ díẹ̀. Bó bá ríṣẹ́ pẹ́pẹ́pẹ́ ṣe yóò rí fi sanwó iléèwé rẹ̀. Mo wá ní pé ọ̀dọ̀ wa lọ́hùn iṣẹ́ tí ń bẹ ńlẹ̀ gan ọ̀táwé ń ṣe é ṣe. Mo wá ní pé kó máa bọ̀ ní ọ̀dọ̀ yín nìkan máa wá ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, kó máa mánéèjì ara rẹ̀.
Ó mọ̀ ṣeun, ẹ kò sí iṣẹ́ kankan lẹ̀lẹ̀ tí mo lè fún ni. Bóyá yóò sì lè máa lọ sí oko àgbàdo tàbí oko obì, tó bá sì máa fi bí ọ̀gẹ̀gẹ́ tí ó máa rù wálé.
Èyí náà dáa.
Iná dáa.
Àní kò ti ṣiṣẹ́ kó rówó àbí?
Ó ti ríṣẹ́ náà nù, ó ríṣẹ́ nù. Ìyá wa, báwo la ṣe máa sanwó rẹ̀?
Bẹ́ẹ̀ bá ṣe fúfú ni, bẹ́ẹ̀ ní oṣooṣù lẹ́ẹ̀mọ́ san, bó sì jojúmọ́ ni ìbá sì jọ́sẹ̀ náà, ètò ẹ bá ti wí ni.
Ìyá wa, sábà pé ọwọ́ márùn márùn ni àwọn yòókù, báwo lẹ ṣe fẹ́ ká máa ṣe tiẹ̀?
Ó dà ṣé bí
Àbí kébì ọmọ wa bá gbowó rẹ̀.
irọ́ kò ṣe ní mọ wá bá gbowó torí pé wọ́n lọ́mọ bá ṣiṣẹ́. Bó ni wọ́n ṣe máa san oje? Ọ̀sẹ̀ọ̀sẹ̀ dàyà ọlọ́sọ̀ọ̀sẹ̀ ni.
Ìgbà wo ni wà bẹ̀rẹ̀?
Bọ́ bá dọ̀là yóò wá bẹ̀rẹ̀ ńgbà náà. Ẹjọ́ bẹ̀rẹ̀ lọ́la. Ẹ ṣeun, ó dàbọ̀ o. Ẹ yáṣẹ́ o.
Ẹ dúró, ibo làwọn pípù ìgbà lọ́nà? A ti ń pẹ́ jù. Àwọn pípù tó lọ látẹ̀ nípa àwọn ń lọ survey, àríkàn padà wá mọ́. Àdé wàá jókòó arẹpẹ̀tì sí ìbà yìí. Ọjọ́ ọ̀la fẹ́ kúrò bí báyìí, ẹ̀ẹ́dẹ̀ ń wò. Ọjọ́ ọ̀la fẹ́ kúrò bí báyìí náà wà.
Alábo ni ẹ adébílẹ̀ asán sí o tí a sáré béèrè pé aago mélòó la fẹ́ kúrò bíbá èwo ni gàrà tọ́kì gan, kí ló sí ẹ? Alábo ni ẹ, mi ò láìkí ẹ o. Àwa wo wa àti ìròwó yá o tí wàá ń dẹmọ pé ìgbà la fẹ́ kúrò níbí ló sí ẹ.
Wò ó gbáriwo ẹ̀jà rẹ̀ ṣé nítorí pé ìwé ẹ̀yìn náà tóbi bàtú tẹ̀ ní sẹ́ǹsì mọ́ sẹ́ni nọ́mbà 6 mọ́. Ó ti tọ́ ẹ fọ̀rọ̀ lẹ́jọ́, kí ló fa gbogbo yẹn gan àpà? Ẹni tó sọ̀rọ̀ ó rí nǹkan tó ní tó fi sọ̀rọ̀.
Ẹ wọ ẹyẹ pariwo mọ ẹdẹ wa pariwo látàrí ẹ gbàgbára lẹ, kí ló ṣe yín gan? Ẹ wọ ẹ wá o, ṣé ẹ jẹ́ ká kọ́kọ́ rí kíní tà ń sọ pa yìí, ẹ̀yin mọ̀ kọ́rọ̀ wo ni tá bá kọ́kọ́ rí, tá kọ́kọ́ lọ gbé, tá gbé délé, tá rí pówó.
Ìwọ òṣàtú ni òṣà ọdún ló jẹ́ àwọn òṣà gidi gan ló jẹ́ wàá gbà máa pẹ́ máa gbọ́ gbogbo ṣé ìdáwó rẹ̀ máa gbéjà máa jẹ́ dànù.
Ìwọ náà sọ àbí ìwọ náà ní kó ti wọlé, ó ti wọlé gbọ́ ìkú wa. Ẹ ìwọ kan Gòláyàtà, èmi David ni màá gbé ẹ̀kọ́ lẹ̀. Kí ló ṣe é náà? Èmi ẹ̀ gbogbo wèrè ó yẹ àbámidánwò. Kí ni gbogbo wèrè yẹn náà?
Èmi. Gẹ́gẹ́ bá yàgbà. Ibo la wà? Gẹ́gẹ́ bá yàgbà. Ibo la wà?
Ọ̀dà.
Ẹ̀gbọ́n mi, ẹ sì wá wo bínú ṣe rí lóbì yàn.
Èmi náà wò pé boko bá kọ̀ tí ò lọ bá Mọ̀mọ́dù kí mọ̀mọ́ náà lọ bá òkè ní ọ̀la ìfì.
Kí ló dé tí n ò fi ní wá bá yín? Ẹ ṣe rí bí ẹ ṣe kẹ́ kúkú mọ̀ pé bí ẹ ṣe bí yín tán náà ní á bí mi. Ẹ wo, èmi ò sì lókè mi lẹ́yìn ọ̀run wà á bá yín, ṣùgbọ́n ọ̀nà mi lọ́pọ̀. Ẹ dákun ẹ̀gbọ́n mi, Bọ̀dé ńkọ́?
Bọ̀dé Bọ̀dé ló pè báyìí ló fi dà lálẹ́ garaga. Yíwọ náà mọ̀ pé bọ́mọ bá gbà tọ́ba lẹ́nu bàbá òun rùn, kéèyàn sì fi yé pé ọmọ ò lè mọ̀tànmọ̀tàn kọ́ mọ sẹ́ta ṣẹta ìfẹ́ ìyá rẹ̀ nù lé àbọ̀bù sórí ńgbà tó di wípé Bọ̀dé ti fẹ́ sọ mí lóko tá bàbá mi ò sọ mí, mo ti ní Bọ̀dé ọmọ bòmí gbọ́ sórí ìwọ̀n ohun ò lè rìn gbòòrò bí mo rìn ọ̀tún bàbá Bọ̀dé ní lọ.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ wò ó, ẹ̀yin àgbàlagbà náà lẹ́bọ̀ ẹni àìrí ọmọ burúkú fẹ́ kùn pàjẹ́ kí wọ́n á ló dé, èmi ò fara mọ́ o. Ẹ mọ ibi tí ó lọ nísìn, bóyá yóò lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ ni, kò sì sí bí wọ́n ṣe kí ọmọ tí wọ́n ní kì í dé bàbá rẹ̀.
Gbọ́ mi, ọmọ pé látijọ́ wọ́n ti bí mi tí wọn náà ti gbẹ́jú mọ́ mi, ọmọ pé mi jẹun tó bá le yàtọ̀ sọ́gẹ́dẹ̀.
Bẹ́ẹ̀ni.
O ti wá gbọ́ pé kànràn tí ń fi wá lajú mi lẹ́bẹ̀ẹ́ títa lòbó fi yíwọ̀ ọmọ tó bá lòun sọ mi súná.
Ẹ̀gbọ́n mi, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ayé kí bẹ́ẹ̀ ṣe lébọ̀dé, èmi ò fara mọ́. Yá máa bá a máa gbàdúrà, a máa bẹ́ẹ̀, a máa rọ̀ tí ó fi yí sí nǹkan tá a fẹ́ ni. Àwọn ọmọ tá à ń bí lóde sí ọ̀dà mọ́.
Ọ̀dà ní ìsìn kí lọ fi àṣe.
Ẹ̀gbọ́n mi, àwa bá ṣe bí bá ṣe wọ́nà bá ṣe rí Bọ̀dé ni.
Ẹ bá wọn rí àwọn bó ti kọ̀ mí bẹ́ẹ̀.
Kí ló ṣe ń tẹ wá sáré káàkiri inú igbó yìí?
Àpò táwa sínú gbòòyì. Ẹjọ́ ìbí àwọn àbí báyìí tí màá fi jáde sí gbòòrò.
Kò jìnnà sí bíbá yìí.
Ojúgò! Ojúgò! Ah! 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 Yeah! Yeah! Ojúgò! Ah! Yeah! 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 Ojúgò! Yeah! Yeah!
Alele, ilé yóò máa kì í ṣara wa. Àbó ti kú ni. Lọ wo, kí lọ wo.
Kí ló ṣe é? Sọ̀rọ̀! Ó rẹ̀ sọ̀rọ̀! Sọ̀rọ̀! Kí ló ṣe fún ọ?
Ọ̀rẹ́ mi, sórí àrùn tí ń ṣe àrùn burúkú ni. Wọ́n bá jẹ́ kó o ṣe é yẹra fún mi, bá ti kú òlòdì bá ti bí rárá rárá kí n lọ́dọ̀ ẹ̀ mọ́. Àrùn burúkú ni kéèyàn mọ́. Ọ̀rọ̀ tí mo gbọ́ ni mo wá sọ fún òun o.
Balẹ̀.
Ọ̀rọ̀ baálẹ̀ kí mo sọ̀rọ̀ Báyọ̀ ń bọ̀ ń Báyọ̀ lọ.
Nǹkan
Torí tí mò ń gbọ́ ń gbòòrò ó yàtọ̀ sí tó ń bá mi sọ yìí.
ọ̀rọ̀ kan tí mo sọ nìyẹn kó dákẹ́ kí ló dé tó kọ̀kọ́ kájọ fún wọn.
Sọ̀rọ̀ àjọ ni mo gbọ́ gangan. Báyọ̀ ọmọ rẹ níbo ló wà, níbo ló wà? N ò rí àárí n tí mò ń gbọ́ Báyọ̀
Báyọ̀. Báyọ̀.
ń bọ̀ lọ.
Ó ti lọ ṣiṣẹ́ owó wa. Tó bá fi di wòye òye òṣùpá mẹ́ta Báyọ̀ ti dé lóyún, ó ti dolówó burúkú kékeré.
Èkó rẹ̀ rí àfẹsẹ̀ rẹ̀ ọ̀gbọ́n tá à ń wí, Báyọ̀ ti kú sọ́hùn.
Ìyẹn ta nìyẹn?
Gbọ́gbọ́ wípé àwọn tájọ lọ wọ́n ti kú sọ́hùn.
Irọ́ ló ń pa. Báyọ̀ ìgbà tó ń jáde nílé, èmi fẹ́ lẹ́dàá mi sí, mo tún mẹ́lẹ́dàá bàbá ẹ̀, mo tún fi sí, mo jẹ́ ẹlẹ́dàá méjì ni mo fi sí, ẹlẹ́dàá méjèèjì wọn gbọ́dọ̀ sùn.
Ṣé èkó rẹ̀ àfẹsẹ̀ rẹ̀ èmi máa ní ẹ̀ láwọn ọmọ tèmi lọ lé ìwé ìtọ́jú.
Ṣé kìí ṣe pọ́n sọ pé ó ti kú?
Èmi ò tí ì gbọ́ pé ó ti kú o, ṣùgbọ́n àwọn yòókù rẹ̀ ó ti kú sọ́hùn.
Àwọn tó kú Báyọ̀ gbogbo ti kú.
Ó ti kú sọ́hùn. Kí ni ìgbà ìlàárọ̀ rẹ̀ ọba fẹ́ lówó ni. Ọ̀yá o.
Wà wà ọ̀gá ẹni mo jẹ́ báàgì jọ. Wà ó dẹ̀ ń gbé kí ilé mi lọ. Ó lè ṣe kí ni? Ní kí ni?
Lọ bá wọn tó wà wájú.
Ogun ni ẹ, àsọ̀bọ̀ ni ẹ, orí ẹ. Bàbá wù yẹ kó kú bẹ̀ yẹn.
Gbẹ́rẹ́ lè wá bẹ̀ ìwọ ló wá gbé nǹkan bíbá yìí o.
Máa tẹ́ ẹ. Wà kí ló ṣe ìyá ẹ̀ ń bẹ́ o. Ẹ 21 years ẹ.
Ẹ ló Báyọ̀.
Ìpìlú.
Ẹ ló ń bolẹ̀ wà báyìí. Mi ò mọ ibi tí mo wà mọ́ báyìí.
Òjìgbó.
Báwo mo ṣe fẹ́ júwe ọ̀nà? Ṣé nǹkan kan ṣáà ṣe yín? Èmi wà òkè o, nǹkan kan ò dẹ̀ lè ṣe mí torí èmi ti ń lọ lé báyìí.
Kí ló wí?
Ká máa tẹ́ ẹ̀ bá ti lé mi mọ́, mo ti wà nílé ni a máa pàdé nílé nìyẹn o.
Ọdẹ ẹ òkè ọ̀rà.
Mo ti fẹ́ dé gbòòrò wo, mo ti ń wò gbòòrò lọ́ọ̀kan tèmi.
Orí bọ́.
Bọ̀dá sẹ́yìn.
Yes.
Ó ga gan o pẹ̀lú ọ̀rọ̀ àwọn pípọ̀ yìí o.
Sórí títí wọn nìyẹn, ọ̀rọ̀ wọn rí bí ọmọ tá a bá ń bá wí tó ń warùn kì ìròyìn mọ́ gan sọ pé ó máa parun lójijì ni. Wọ́n ti lọ sí ọkùn parun tiwọn nìyẹn, ká ṣàgbàdúrà pé kán dé láyọ̀.
Àmì o, wọ́n sì dé láyọ̀ àtàlàáfíà. Àbí gbogbo ẹ̀ náà nígbà tá a ti ń fún yèmí ọba ti já ìṣògbó tó sì ń lọ pẹ̀lú àárín.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣùgbọ́n ẹ má jẹ́ kí mọ́mí ò gbọ́ sí gbogbo ọ̀rọ̀ yìí.
Láéláé mi ò lè sọ fún màmá àgbà tẹ́lẹ̀ ní tá a mọ̀ yìí pé wọ́n ní hypertension, tá a bá lọ sọ fún wọn, wọ́n máa kú nìyẹn.
Ọlọ́run sì jẹ́ àfojúsùn fún
Àmì Jésù, àmì. Ṣáà jẹ́ kí àwa fọkànbalẹ̀ ká gbà pé wọ́n máa dé láyọ̀.
Kí ló wá dénú gbó yìí?
Ṣé ìwàkúwà lákàṣẹ wà débi báyìí? Gbogbo àwọn àtàjọ wa náà ti fẹ́ kú tán, ẹja mọ̀ lọ.
Mo débẹ̀ ní sinmi àwọn kan sọ pé ẹ ti wọnú gbó wá ibùdó kí n mọ̀ wọ ọbẹ̀ wọnú gbó.
Ara mi ń gbọ́, ẹjọ́ sí mi.
Atos Lanke.
Ẹ jẹ́ ká lọ.
Lọ́wọ́ fi mílẹ̀ ti rẹ̀ mí jọ.
Lanke. Tó jẹ́ lọ.
Ó ti rẹ̀ mí.
Ẹ jẹ́ lọ. Ẹ jẹ́ lọ.
Àlàyé fi mílẹ̀ ó ti rẹ̀ mí jọ.
Ẹ jẹ́ ká lọ jẹ́ ní
Ó ti rẹ̀ mí jọ. Ó ti rẹ̀ mí.
Ẹ jẹ́ ká lọ.
Orí ọ̀kàn rẹ kòkó láwo bá a wí fọ́mọ ẹni agbọ́ ọmọ tá à ń bá wí tí ń warùn kí lọ̀rọ̀ rẹ ó ṣe tán tí ó parun ni. Ṣe mọ́ rẹ jù.
Mo rò pé wẹ́rẹ̀ mo tó rí wọn ni mo fẹ́ ṣe mọ́ rẹ wò.
Àmọ́ pé ṣé ìjọba lèmi wá jẹ̀kọ́ àtẹ̀fọ́ oúnjẹ akọni inú gbọ́tà ìwòjì ẹ̀rí iná mọ́. Inú gbọ́tà ìwòjì ẹ̀rí iná mọ́ àbí ọkọ mi láti jẹta.
Ọlọ́run má jẹ́ kára kó bá ọ. Inú mi sì dùn pé ibi báyìí náà láti jọ pínyà lọ́jọ́ yẹn lọ́dún ẹ̀.
Àdé mo rí jọ yẹn, mo rí nà.
Ó tiẹ̀ tó wá sún mi báyìí, kò sílẹ̀kùn tí ìwà dé báyìí náà sí mi kọ́nà sàmì ló wà rẹ̀. Mo ti wá lóríṣiríṣi ibi tá máa ń jẹ sí támákì lóríṣiríṣi tá máa ń tún mìtì àtàwọn ọ̀rẹ́ wa tó gbé, mo ti wá káàkiri, mi ìmọ̀ tó fẹ́ wá sí báyìí.
Níbi wọ pẹ̀lú èmi ọ̀rẹ́ tẹ ẹmọ ẹmọlé ẹmọ tara yín.
Ọ̀rẹ́ mi, ó mọ tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ yìí, kò rú ní kò rú ní, ó nìkan tó wà sí o. Àbá ìfà sínú ìgbé gbé ká lọ station, ká lọ report.
Èwo lọ wà ń tẹ̀lé mi fún? Mọ̀ ń tẹ̀lé mi lọ. Mọ̀ ń tẹ̀lé mi lọ.
Àwọn síbẹ̀ yìí náà ni mo ti ń bẹ̀ nulẹ̀ látà.
Ẹ̀bẹ̀ ìyá kí ló ń bẹ̀ mí? Ẹ̀bẹ̀ ìyàwó lọ wà ń bẹ̀ mí? Àṣé gbogbo tọ́tọ́ tọ́ wá sọ́dọ̀ mi ń yò ní tọ́ ń dọ́gbọ́n fọ̀rọ̀ wá mi lẹ́nu wò. Àṣẹ ti ní ètò yín tẹ́ fẹ́ ṣe nú. À ń dọ́gbọ́n béèrè lọ́wọ́ mi kíkiní kan ṣe kíní kan. Dóná tí ọba sí ọmọ ṣe o dóná mo ti rí kíní. Àṣé wọ́n ló mú?
Inú ilé ọ̀dọ̀ yín lèmi ti mú, ṣé èmi kan fi ṣe fásán tèmi.
Àṣé wọ́n ló mú? Mọ́ á lọ ń túlé. Ṣé fásán lásán ló pè é? Ṣé nǹkan ọ̀ṣọ́ lásán ló pè é? Ọmọ ṣe o. Ọlọ́run yọ ọ́. Dóná ẹ̀yin mélòó lẹ lọ?
Àwa méje.
Ọ̀pọ̀ ṣe ẹ̀yin mélòó lẹ wá bọ̀ wá?
Èmi nìkan ni.
Sọ́tọ̀ sọ́tọ̀ wò bí ọba sí kinní lọ́rùn rẹ. Ọlọ́run yọ ọ́. Dóná owó ìyá kìlọ̀ wá gan, owó ìyá kìlọ̀ wá. Ṣé àtọ́jú rẹ tó ní àbí kí n tó kù?
Ṣé ẹjọ́ mi wá ni àwọn ọ̀rẹ́ mi ni ṣé yóò bá dẹ̀ bá wọn lọ yóò dàbí ìgbà tó yẹ pé èèyàn ò jà èèyàn ríta.
Ọ̀rẹ́ ẹ̀bú tó fẹ́ mú ọ ṣiṣẹ́ gbogbo wọn ní ìsìn iṣẹ́ àwọn òbí wọn gbọ́dọ̀ mọ̀ gbọ́ wípé ìwọ nìkan lọ ṣẹ́kù nù wọn. Ṣọ́tán alákọ̀ọ́rí amukú mẹ́kọ̀ọ́ rẹ̀ wò ó kọ́ padà lẹ́yìn mi kò.
Be Strong Herbal Powder, egbòogi tuntun tí ó ní agbára tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde níléeṣẹ́ Elegance Nigeria Limited fún gbogbo ọmọkùnrin tí nǹkan ọmọkùnrin wọn ti lẹ̀ tàbó ń súnkì tàbó ń kéré jọjọ rí lọ tàbí ẹni tó tètè máa ń wálẹ̀ lórí obìnrin. Be Strong á kọ́kọ́ fọ gbogbo àrùn ìbálòpọ̀ tó ti pẹ́ ní àgọ́ ara jáde, yálà àwọn àrùn tó ń sojú ọmọkùnrin di omi ni o tàbí àwọn èyí tó pẹ́ fẹ́ máa sétọ̀ lágọ̀ọ́ ara tí ìtọ̀ kìí fi já gàràgà. Tẹ́ ẹ bá ti ń lò ó láàrin ìjọ́ kìíní, ìjọ́ kejì lẹ́tì máa ríṣẹ́ Big Strong o. Ọkùnrin kan ló wà fún tí wọ́n fi ń ní agbára dáadáa, tí wọ́n fi ń ṣe dáadáa àti déédéé. Ó ti wà nílẹ̀ ní 32 Sípẹ́olú Street, Palmgrove Bus Stop, Ṣómolú, Lagos Island, number 11 Simpson Street, Gbóòṣèré, Nímúsìn, number 12 Olówó Street, Olóòsà Bus Stop, Lẹ́gbẹ̀dá, number 18 Ṣọ́bọ̀wálé Street, Ṣọ́bọ̀ Bus Stop, Akówọ́jọ Road, Lágége, 82 Oyèmẹ́kùn Street, Ìfàkọ̀ Ìjàyè. Telephone 08023141595 tàbí 08167115509. Elegance Nigeria Limited, iléeṣẹ́ tó yàtọ̀.
Ọkọ̀ tún mi gbé, mo fẹ́ dọmọge. Àwọn oògùn ìtọ́jú nǹkan lọ́mọkùnrin tó ń jáde láti iléeṣẹ́ Elegance Nigeria Limited ló ń jẹ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ o ti dán wò rí? Nǹkan lọ́mọkùnrin tí ò múnádóko, nǹkan ọmọkùnrin tí ò múnú aya dùn, ó ń dákú, ó ń dájí, ó ń súnkì, ó ń sojo, ó wà bí aláìsí, ó tiẹ̀ ti sagbára nù pátápátá. Kí ló fà á? Àbí o ti dàgbà lọ́jọ́ orí? Àbí o ní àwọn àrùn ìbálòpọ̀ tó ti sarajọ sínú àgọ́ ara rẹ látọjọ́ pípẹ́ wá tí o ò sì fura? Kójú má rí bí ẹsẹ̀ lóògùn, tètè máa bọ̀ nílé iṣẹ́ Elegance Nigeria Limited fún ìtọ́jú ara rẹ. Àwọn oògùn tó ń wo gbogbo àrùn ìbálòpọ̀ sàn bí ọgán, wọ́n ń bẹ káàkiri iléeṣẹ́ Elegance Nigeria Limited ní àrọ́wọ́tó rẹ. Èyí nìkan kọ́, ṣàgbàdéwé tó dájú ó ń bẹ lọ́wọ́ ọmọọba Kúnlé Táíwò. Ìdàgbàlọ́jọ́ orí ò tiẹ̀ dín nǹkan kan lọ́wọ́ kọkùnrin má lè ṣeré oge. Oògùn àjídèwe tí iléeṣẹ́ Elegance Nigeria Limited gbé jáde ló márúgbó takébé. Gbogbo irinṣẹ́ àti èròjà tá a fi ń ṣiṣẹ́ ọmọ ni ó sì padà di ọ̀tun. Bóyá o tún ní àwọn ìrírí míì tí a kò mẹ́nubà, àǹfààní ń bẹ láti fojú kan ọmọọba Kúnlé Táíwò fúnra ẹ̀ ní iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 32 Sípẹ́ Olú Street, Palm Grove Bus Stop ní Ṣómólú ní àwọn ọjọ́ Monday títí di Saturday láti òwúrọ̀ títí di ìrọ̀lẹ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 08023141595.
Be Strong Herbal Powder, egbògi tuntun tí ó ní agbára tí a ṣe ìgbéjáde láti iléeṣẹ́ Elegance Nigeria Limited, tí ó wà fún gbogbo ọmọkùnrin tí nǹkan rẹ̀ ti lẹ̀ tàbí tí ó ń súnkì tàbí tí ó ń kéré ju ọjọ́ orí rẹ̀ lọ tàbí ẹni tí ó tètè máa ń wálẹ̀ lórí obìnrin. Be Strong àkọ́kọ́ fọ gbogbo àrùn ìbálòpọ̀ tí ó ti pẹ́ ní àgọ́ ara jáde, yálà àwọn àrùn tí ó ń sọ oje ọmọkùnrin domi tàbí àwọn èyí tí ó fẹ́ máa sé ìtọ̀ ní ara tí ìtọ̀ kìí fi jáde gàràgà. Tí ẹ bá ti ń lò ó láàrin ìjọ́ kìíní, ìjọ́ kejì, ẹ ti máa rí iṣẹ́. Be Strong ọkùnrin nìkan ló wà fún tí wọ́n fi ní agbára dáadáa láti máa ṣe déédéé. Ó ti wà nílẹ̀ ní nọ́mbà 32 Ṣípẹ́olú Street, Palm Grove Bus Stop, Ṣómólú ní Lagos Island, 11 Simpson Street, Ìgbóṣeré ní Mushin, nọ́mbà 12 Olówó Street, Olóòṣà Bus Stop, Lẹ́gbẹ́dá, 18 Ṣọ́bọ̀wálé Street, Ṣọ́bọ̀ Bus Stop, Akówọ́njọ Road ní Agége, 82 Oyemekun Street, Ìfàkọ̀ Ìjàyè. Telephone 08023141595, 08167115509. Elegance Nigeria Limited, ilé iṣẹ́ tó yàtọ̀.